Mi máa gbé orúkọ rẹ ga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Baba, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ ọba tó ń tì mí lẹ́yìn, tí ó fìgbà kan tì mí lójú, ìwọ ọba tó ń fi mí mọ̀nà, tó jẹ́ kí n sọnù, tó ń ṣe ọ̀nà mi ní rere nígbà gbogbo, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Baba, mo dá gbogbo ògo, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Ìwọ ọba tó ń jẹ́ àtìlẹ́yìn fún mi, tó ń jẹ́ àtinújú fún mi, ìwọ ọba tó ń fẹsẹ̀ mi lọ́nà, tó ń kọ́ mi, tó jẹ́ kí n sọnù, tó jẹ́ kí n rìn àì, tó jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ gbé. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Atóbi Baba, gba ọpẹ́ àti ìyìn. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní fún ìjẹ́rìí wà láàyè rẹ àti tóbi rẹ nínú ayé mi, fún ìṣíra lọ́ba àní nínú ayé mi, fún ìṣíra lógo nínú ayé mi, àní fún jẹ́ àtìlẹ́yìn tòótọ́ tó jẹ́ fún ìrànjẹ́ tòótọ́, àní fún ìrànlọ́wọ́ ńlá àní tí ò ń gbé dìde fún nígbà gbogbo tó mímí rí gbà látọ̀dọ̀ rẹ wá pẹ̀lú ọwọ́ ọ̀tún wa agbára lẹ tó ga tó tóbi tó lógo jù. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Mo yìn ọ́ lógo Bàbá, mo sọ wípé o ṣé, mo gbé orúkọ rẹ, mo sọ wípé o ṣé, nítorí pé àní ìwọ tó ti gún wa àní láàrin wa, àní láti ṣe àṣepẹ́ rere tó ga tó tóbi jùlọ nínú ayé mi, àní nínú ayé gbogbo ọkàn àní tá a ti wà níbi àtàwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà. Ògo, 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 ìyìn ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ ìyìn àtògo ní forúkọ rẹ. Ẹlẹ́rù ni Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí lè bí ọmọ yìn ọ́, àti bí ọmọ gbórúkọ rẹ ga, àti bí ọmọ fọgbà àti ògo forúkọ rẹ, tó pé dídára rẹ sí mi kò lákàwé, kò lẹ́gbẹ́, kò lójú wọn. Ìbà rẹ ni mo ṣe Ọlọ́run ayérayé, ìbà rẹ ni mo ṣe Ọlọ́run ayé, mo mẹ́ta kan gba ọpẹ́, Olúwa gba ìyìn fáwọn rere tuntun tí wọ́n tún ṣiṣun ayé mi, àní fáwọn ìgbéga tuntun tó tún kó jẹ́ tèmi, àní fáwọn tẹ̀síwájú tó tún lògùn jọ tí wọ́n tún fi ṣe tèmi, tó tún fi ṣe mí lógo. Olúwa ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olóore-ọ̀fẹ́ ọmọ ṣé o, ìjìnlẹ̀ fẹ́ ọmọ ṣé o, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Àìmọ̀ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Àìsáyà orí 41, a kà ẹsẹ̀ 4 rẹ̀ péré. Àìsáyà 41 ẹsẹ̀ 4 rẹ̀. Ta ni ó ti dá tí ó sì ti ṣe, tí ó pe àwọn ìran láti ìpilẹ̀ṣẹ̀ wá? Èmi Olúwa ni, ẹni ìkíní àti pẹ̀lú ẹni ìkẹyìn, èmi náà ni. Orí ọ̀rọ̀ wa tí à ń gbé yẹ̀wò fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, 2025, mo wọ inú rẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, mo bẹ̀rẹ̀ sí ní rí ògo mi lò, nítorí pé gbogbo agbára lọ́run àti ní ayé tí Jésù ní ṣe. Nítorí pé gbogbo agbára lọ́run àti ní ayé jẹ́ ti Jésù Kristi. Èyí ló fún èmi náà ní okun àti agbára láti lè di òmìnira, láti lè di ẹni ìràpadà, láti lè di ojúlówó ọmọ Ọlọ́run àti àjogún Ọlọ́run. Nítorí pé mo wá jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run tí mo sì jẹ́ àjogún Ọlọ́run, èyí ló wá tún wá ṣe agbára mi láti mú kí gbogbo àjọsọpọ̀ àti Ọlọ́run ní 2024 kó wá sí ìmúṣẹ nínú ayé mi. Nítorí pé Ọlọ́run jẹ́ olóòótọ́ àti olódodo sí gbogbo ọ̀rọ̀ rẹ̀. Èyí ló wá tún wá ṣe agbára mi láti jẹ́ tó ṣe kíni, tó ń rí ṣe, tó sì ń rógo rẹ̀ lò, èyí tí ó sì mọ rí ṣe, tí ó sì mọ rógo rẹ̀ nígbà gbogbo. Tó bẹ́ẹ̀ débi pé kíni, àní ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi, àní fún èmi, ó bẹ̀rẹ̀ sí di lílò. Ohun rere tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi, àní fún èmi, ó bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe. Àṣeyọrí tẹ́nikẹ́ni ò gbé, tẹ́nikẹ́ni ò ṣe rí nínú ìran mi ní rere, àní fún èmi, ó bẹ̀rẹ̀ sí ní di ṣíṣe pẹ̀lú àwọn ògo tó ga tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò ṣe ròyìn tán. Ìwọ náà ńkọ́? Ṣé bẹ́ẹ̀ náà ni lọ́dọ̀ tiẹ̀? Nítorí pé èmi sì gbàgbọ́ nínú Ọlọ́run pé kíni, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣe fún èmi náà, bẹ́ẹ̀ ni ó ṣe fún ìwọ náà. Nítorí pé kíni, Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó jẹ́ àyànfẹ́ rẹ̀, gbogbo ẹni tó jẹ́ olùfọkànsìn níwájú rẹ̀, gbogbo ẹni tó ń gbé nínú ìlànà àti ìtọ́ni àti ìkọ́ni rẹ̀, gbogbo wọn ló máa ṣe kíni, ló máa ṣe ní ológo. Gbogbo wọn àní ló sọ di ọmọ, gbogbo wọn ló sọ wọ́n di àjogún rẹ̀. Ìyẹn ni pé kíni, kò sẹ́ni tó jẹ́ ti Ọlọ́run tí kì í ṣe àjogún Ọlọ́run. Tó ó wá lè jẹ́ àjogún Ọlọ́run kó wá jẹ́ wípé kíni, ọ̀rọ̀ Ọlọ́run kò ní wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe búra fún Jákọ́bù, Abraham, Ísákì, bẹ́ẹ̀ náà ni ó sì mú ìlérí rẹ̀ ṣẹ gẹ́gẹ́ bó ṣe mú ṣẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wọn àti títí tó fi dòní lónìí lórí ayé gbogbo àwọn tí wọ́n jẹ́ àyànfẹ́ rẹ̀. Ló jẹ́ kó sọ báyìí wípé kíni, ta ni ó dá, ta ni ó dá tí ó sì ti ṣe? Ta lẹni tó dá tó sì ti ṣe? Kò sí èèyàn méjì, òun nìkan náà ni Ọlọ́run. Òun ló dá, òun ló sì ṣe. Kí ló dá? Ohun gbogbo tó wà nínú ayé àti ní ọ̀run.
Kí ló ṣe? Ohun gbogbo tó wà nínú ayé àti ní ọ̀run. Tí ó sì pe àwọn ìran láti ìpilẹ̀ṣẹ̀ wá. Ọlọ́run kan náà ni ló pe ìran kọ̀ọ̀kan láti ìpilẹ̀ṣẹ̀ wá. Ìtò tí ń sọ fún èmi àti ẹni wípé kí ni bí mo ṣe wà yìí, gbogbo ìran mi láti ọjọ́ tó ti pẹ́ wá, òun ló ṣe kí ni, òun ló pè wọ́n. Nígbà tó sì pé ẹnì kọ̀ọ̀kan, ó ti ní àjọsọ tó ti sọ gẹ́gẹ́ bí májẹ̀mú. Kò ní májẹ̀mú ibi kankan fún ẹnì kankan, fún ìran kankan. Májẹ̀mú ayọ̀ ni. Ẹ mọ bí sí, ẹ mọ rẹ̀ sí, ẹ mọ pọ̀ sí, kẹ́sì mọ gbìnlẹ̀ lórí ilẹ̀ alààyè. Ẹ mọ ṣiṣẹ́ láì ní wàhálà. Ìran tó ní fún ìran ènìyàn ni májẹ̀mú tó bá ìran ènìyàn dá nìyẹn. So nínú májẹ̀mú yẹn, mo wà lára àwọn tí ó jẹ́ wà lára àwọn ìran tó pè láti ilẹ̀ wá. Ọ wà lára àwọn ìran tó pè láti ilẹ̀ wá tó ní májẹ̀mú yẹn. Láti mọ jẹ gàba, láti mọ jọba lórí gbogbo tó dá. Láti mọ pọ̀ níbùkún àti ọlá, àti láti mọ ṣeré, láti mọ rúgòlò. So nígbà tí mo wà bẹ́ẹ̀ tó wà bẹ́ẹ̀, mẹ kí wá lẹ́nu tó lè mọ ṣe ìdíwọ́ àbí ìnira, ó túmọ̀ sí pé kí ni ejò lọ́wọ́ nínú jẹ́ báyẹn gẹ́gẹ́ bí àwọn Yorùbá sì máa ń sọ. So ejò tó wá lọ́wọ́ nù yẹn láti 2024 lọ́lọ́run ti ṣe kí ni, ó ti bí wọn wó, ó ti dáná sun wọn, ó ti sọ wọn dohun òkú. Wọn kò ní pàtàgbára àtàṣe kankan mọ́ lórí ayé mi, lórí ayé rẹ, níwọ̀n bàtọ́ bá sì ti jẹ́ ti Ọlọ́run. Níwọ̀n bàtọ́ bá jẹ́ wípé kí ni, o ò sí lára àwọn tí ń sin mámúnì pẹ̀lú Ọlọ́run gbọ́. Àwọn tí ń ṣe táyé, ìyẹn pé ègún, èpè, májẹ̀mú ìran, ogun ẹ̀jẹ̀, èyí òwú kò wù kó jẹ́, tílé baba, tílé ìyá, àti ẹbí, tará tàdúgbò, tìlú ni, torílẹ̀-èdè tàgbègbè ni, wọn kò ní kan ṣe pẹ̀lú rẹ̀. Nítorí pé kí ni, Ọlọ́run ti ra ọ́ padà, ó ti rà mí padà, ó ti ra gbogbo àwọn tí ń ṣe tirẹ̀ padà, tí wọ́n fi òun ṣe agbára àti ìgbẹ́kẹ̀lé rẹ̀, ó ti ra wọ́n padà pẹ̀lú ìrúbọ kan àti ètùtù kan àti májẹ̀mú kan, ìtọ́jú gbogbo ìrúbọ, ètùtù àti májẹ̀mú àti agbára gbogbo lọ. Ìyẹn náà ní kí ni, ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi àti àjíǹde rẹ̀. Kò sí ìrúbọ àti ètùtù kankan mìíràn mọ́ lẹ́yìn eléyìí. Gbogbo tí ń jẹ́ àní májẹ̀mú gbani, gbogbo ẹ̀kọ́ bàtà ló ṣe kí ni, ló ti bì wó. Ṣùgbọ́n kìkìdá àwọn tí wọ́n ń gbà á ní Olúwa lójú kan sọ pé kí ni, àwọn tí wọ́n gbà á, àwọn la fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n àwọn tí wọ́n gbà á, wọ́n ti jẹ̀bi náà already. Kò sọ̀rọ̀ wípé kí ni, wọ́n jẹ̀bi, wọ́n ti jẹ̀bi náà wípé wọn ò gbà ọmọ bíbí kan ṣoṣo Ọlọ́run. So tí wọ́n náà bá ti gbà á, ẹ jẹ́ wípé kí ni, ọ wà lára àwọn tí wọ́n pé kí ni, Ọlọ́run fi ọwọ́ sọ̀yà lé lórí pé fọkànbalẹ̀, èmi ni ẹni kìíní àti ẹni kẹyìn, èmi ni mo dá ohun gbogbo, èmi mo sì ṣe ohun gbogbo, èmi mo sì pe ìran kọ̀ọ̀kan láti ìpilẹ̀ṣẹ̀ wá. So tí wọ́n bá ní máa jó lọ, máa ṣe rere lọ, máa rógò lọ, máa láṣọyọrí ayọ̀, gbọ́, o ò nídàá ti wẹ̀yìn, o ò nídàá ti wọ̀tún wòsì, o ò nídàá ti bẹ̀rù, máa ṣe rere lọ ni. Nítorí pé kí ni, Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, Ọlọ́run wà pẹ̀lú mi, pẹ̀lú títóbi ọlá ńlá rẹ̀ àti gbogbo agbára tó fi dọ́lọ́run, pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ̀, èyí tí ń ṣohun ńlá, ohun ìyanu ni, èyí tí ń gbéni ró, tí ń gbéni ga, tí ń ṣe ni lógo. Ní gbogbo ọ̀nà, Ọlọ́run yóò mọ̀ gbé ọ ga, yóò mọ̀ gbé mi ga, yóò mọ̀ mú ayé tẹ̀síwájú rere dé bá ayé mi, dé bá ayé rẹ̀, dé bá ayé gbogbo àwọn àyànfẹ́. Gbọ́, kò lè sí ìdíwọ́ àti ìdènà àti ìdádúró kankan fún mi àti fún ọ. Tí ìdíwọ́ àbí ìdènà bá wà, ọwọ́ rẹ ló wà, ọwọ́ mi ló wà. Nípa báwo? Nípa kíkúrò nínú ìfẹ́ rẹ̀. Nípa báwo? Nípa yíyà sí ibòmíràn láti lọ mọ́ sin àwọn tí kìí ṣe Ọlọ́run tí wọ́n ń pera wọn ní Ọlọ́run. Nípa báwo? Nípa wíwá ìrànlọ́wọ́ lọ síbi tí ò ti gbé sí ìrànlọ́wọ́. Lẹ́yìn Ọlọ́run kò sí olùrànlọ́wọ́ kankan níbi kankan. Irọ́ ni gbogbo àwọn yòókù tí wọ́n pera wọn ní olùrànlọ́wọ́. Bàbá mi, bàbá rẹ, ìyá mi, ìyá rẹ, kò sẹ́ni kankan nínú wọn tí wọ́n ní ìrànlọ́wọ́ fún èmi àti ẹ. Ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ tí wọ́n sọ pé àwọn fẹ́ra wa, wọ́n fẹ́ wa ju táńdálẹ̀ lọ, wọn ò ní ìrànlọ́wọ́ kankan tí wọ́n lè ṣe fún ẹnì kankan wa. So ìdí tó lọ́mọ sọ tó fi sọ wípé kíni, má ṣe fi ènìyàn rárá ṣe ìgbẹ́kẹ̀lé. Ojú kan sọ wípé ègbé ni fún ènìyàn tó fi ènìyàn ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé, ó ti kú nígbà tó rò pé òun wà láàyè. Ọgbọ́n tó lórin yẹn sọ ni nínú orin rẹ̀. Ó ní, ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ gan. Ọ̀kan sọ tiẹ̀, ó ní tó bá jẹ́ wípé kí ni ènìyàn ló ṣe ni, àmọye nǹkan ni ó béèrè lọ́wọ́ mi. Ọ̀kan sọ wípé onídùúró mi ẹ ṣe, tó bá jẹ́ pé ènìyàn ló dúró ni, a ti sálọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni, a ti mọ sọ orí burúkú ọ̀rọ̀ sí mi, sí ọ. Tó bá jẹ́ pé ènìyàn ló ṣe ni, bàbá ńlá orí ìrègùn ni ó ti mọ̀ ṣe. Èyí tó túmọ̀ sí wípé kí ni, kò sí nǹkan tí ò ní béèrè lọ́wọ́ rẹ̀. Ó sì mọ̀ pé nǹkan tó ń béèrè yẹn kì í ṣe nǹkan tó yẹ kó béèrè lọ́wọ́ rẹ̀. Tó bá ṣèṣì sọ wípé a, èyí tó béèrè yìí, ó kù díẹ̀ káàtó. Ìtàn tó gbọ́ rí ṣáájú kí ìyá àti bàbá rẹ̀ tó mọ́ra, yóò bẹ̀rẹ̀ sí pìtàn rẹ̀ fún ọ. Láì jẹ́ kó di mímọ̀ pé kí ni, òun lòun ṣe igbá àtàwo àti ìrù fún ọ. Kì í wá ṣe pé yóò kéde nìkan o, yóò tún mọ kéde rẹ̀ fún gbogbo ayé pé ọ jẹ́ aláìmoore onírègùn ènìyàn, aláìmoore ìkà ènìyàn. Ṣùgbọ́n Ọlọ́run tiẹ̀, ó ṣe lọ́fẹ̀ẹ́ lófò. Ohun kan ṣoṣo tó ń béèrè lọ́wọ́ ẹ̀ ni pé kí ni, mọ yin òun, mọ dúpẹ́ lọ́wọ́ òun. So ó fi ọlọ́kàn balẹ̀, ó fi mí lọ́kàn balẹ̀. Òun ló dá, òun ló pèsè, òun ló ṣe wọ́n, òun náà ni ẹni kìíní àti ẹni kẹyìn, òun ló pe gbogbo ìran kankan. Gbogbo ìran tó sì pé kò ní ètò bí àti ètò búburú kankan fún ẹnì kankan. So gbogbo ibi àti wàhálà àti ìdààmú tó wà wà nínú ìran kankan yẹn, mọ̀ pé kí ni, àwọn kan ni wọ́n ti ṣìṣe, wọ́n ti kúrò lójú ọ̀nà tọlọ́run lọ́jọ́ kan wá. So tí wọ́n bá wá kúrò lójú ọ̀nà táwọn rí yẹn, tí ìlérí àti májẹ̀mú ìfẹ́ sì mú ṣẹ, tó bọ́ sójú ọ̀nà tọlọ́run, gbà pé kí ni, dandan ni kí ìlérí àti májẹ̀mú Ọlọ́run kó wá sí mú ṣẹ nínú ayé rẹ̀. Ò ní kan ṣe pẹ̀lú ègún tí wọ́n lọ forí títí wọn kó, pẹ̀lú gbogbo májẹ̀mú tí wọ́n lè forí tí wọ́n kó, pẹ̀lú gbogbo èpè ogun ẹ̀jẹ̀ tí ń jà àwọn ọ̀ràn yẹn. Nítorí pé kí ni, ó ti di ti Ọlọ́run, ó ti di ẹ̀dá tuntun nípa ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi, èyí tọ́lọ́run ti fi ra ẹnì kọ̀ọ̀kan padà sí inú agbo ìgbàlà rẹ̀ padà, tó ti fi sọ májẹ̀mú rẹ̀ dọ̀tun nínú ayé gbogbo àwọn tí wọ́n gba Kristi ní Olúwa gbà, tí wọ́n gbàgbọ́, tí wọ́n sì ń rìn nínú ìfẹ́ rẹ̀. So 2025, gbọ́, ọdún ìbẹ̀rẹ̀ ṣe rere nínú ògo tó ga jùlọ ni. Ọdún ìrógo rẹ̀ lóní ní ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà ni. Bẹ́ẹ̀ náà ni fún èmi náà, yẹn fún gbogbo àwọn kẹ́ni tí wọ́n fi Ọlọ́run ṣe agbára àti ìgbẹ́kẹ̀lé wọn. So má tẹ̀síwájú, má dúró, má wẹ̀yìn, má dára dúró. Nítorí pé kí ni, Ọlọ́run wà pẹ̀lú rẹ, ó wà pẹ̀lú mi, ó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa láti máa ṣe ẹnì kọ̀ọ̀kan wa lógo. Ìdádúró àbí ìdíwọ́ kankan kò sí. Òun ní ẹni kìíní àti ẹni kẹyìn. Ohun gbogbo tó dá, kò sí ohun mìíràn tí a tún lè dá lẹ́yìn rẹ̀ mọ́. Ohun tó bá sì sọ ní wá sí ìmúṣẹ. Ohun tó bá ṣe, òun náà ni pípé. Kò sí ẹnikẹ́ni tó lè yẹ̀ lọ́wọ́ wò àbí tó lè bá ohun tó bá ṣe jẹ́. So fún ìdí èyí, agbára, okun, ẹ̀mí mímọ́, ìmísí tí èmi àti ẹ nílò láti mọ̀ pọ̀ sí ní agbára àti okun àtọgbẹ́ láti mọ ní tẹ̀síwájú nínú láti mọ gba ìyanu. Ọlọ́run gbowó ẹ̀mí àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún àṣẹ àtagbára rẹ tí o tún mú mi gbọ́ láti mú kí ayé mi túnbọ̀ kún fún okun àtagbára, láti mọ nítẹ̀síwájú pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, láti mọ ṣe rere àti láti mọ rógo mi lò. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe èyí fún àṣẹ àtagbára rẹ, èyí tó tún mú kí etí mi kó gbọ́, àyè tó tún sọ mí di alágbára nínú rẹ, àyè tó tún mú mi pọ̀ ní okun sí, àyè láti mọ tẹ̀síwájú, àyè nínú ṣe rere mi, àyè láti mọ tẹ̀síwájú nínú rírógo mi lò, láti mọ tẹ̀síwájú, láti mọ ṣe rere àti láti mọ rógo mi lò, àyè ju ti àtẹ̀yìnwá lọ, ju gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ọlọ́run ọmọ ṣe, alágbára ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe, olóore-ọ̀fẹ́ ọmọ ṣe, ìbẹ̀rẹ̀ àtòpin gba ọpẹ́ àti ìyìn mi. Èmi àdèmọ́bẹ̀rù gba ọpẹ́ àti ìyìn mi. Arúgbó ọjọ́ gba ọpẹ́ àti ìyìn mi. Ayérayé o, ìbà rẹ ni mo ṣe. Ológo jùlọ, ìbà rẹ ni mo ṣe. Olóore-ọ̀fẹ́, ìbà rẹ ni mo ṣe. Ní gbogbo ọ̀nà, àní mo yìn ọ́, gbogbo orúkọ rẹ ga, mo sọ pé kábíyèsí rẹ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, gba ọpẹ́ àti gba ìyìn mi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run àní tó ń jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin fún mi, tó ń jẹ́ àní olùdásí, olùpè, tó sì pè mí, tó sì yàn mí láti mọ ṣe rere, láti mọ rógòlò ní gbogbo ọjọ́ ayé mi ti pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ tó ga. Gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo mọ̀ sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo mọ̀ sọ wípé o ṣé. Mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ìwọ Ọlọ́run ayérayé alágbára, ìbẹ̀rẹ̀, òpin àti àárín gbogbo, aláṣepé gbogbo. Ìwọ bá tí àrí ọ̀dá ohun gbogbo tó pèsè ohun gbogbo, àrí tó sì yàn, àrí gbogbo rẹ kọ́tà, àrí tó ń jẹ́ agbára fún mi, àrí tó sì jẹ́ àtìlẹ́yìn fún mi, àrí nínú ìṣe rere àti rírógò mi lò, èyí tó sì máa jẹ́ àtìlẹ́yìn àti ṣe rere àti àtìlẹ́yìn fún mi, àní nínú ìṣe àti láti mo ṣe láti mọ rógò mi òjò mo sì rí lọ. Bàbá, mo sọ wípé o ṣé. Ọmọ, mo sọ wípé o ṣé. Ẹ̀mí mímọ́, mo sọ wípé o ṣé. Atóbi jùlọ, mo ní ògo ní forúkọ rẹ. Ẹlẹ́rìí, a sọ pé ògo ní forúkọ rẹ. Ìbẹ̀rẹ̀, òpin gbogbo, mo sọ pé gbogbo ògo àti ọlá ní forúkọ rẹ. Èmi àìlè mọ̀ bẹ̀rẹ̀, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Kí lèmi bá fi san oore rẹ, bàbá, àìlè mi ò rí ju pé kí n sá ti mọ yọ̀, kí n sì mọ gbórúkọ, kí n mọ fọpẹ́ àti ògo forúkọ rẹ, ju pé kí n sá ti mọ yọ̀, kí n mọ júbà rẹ, kí n sì mọ kan sára sọ nígbà gbogbo. O ṣé Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, atóbi jù, bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ìwọ ológo yẹ, ìwọ òdìyín yẹ, ìwọ ọlọ́lá yẹ o, Olúwa ọmọ ṣe, alágbára ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe, olóore-ọ̀fẹ́ ọmọ ṣe, ìbẹ̀rẹ̀ àti òpin ọmọ ṣe, ní gbogbo ọ̀nà gba ọpẹ́ àti ìyìn mi, ní gbogbo ọ̀nà gba ọpẹ́ àti ìyìn mi, ní gbogbo ọ̀nà gba ọpẹ́ àti ìyìn mi. Ògo, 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 ìyìn ọlá ní forúkọ rẹ ṣe. Àyẹ̀mọ́ ìbàbá, gba gbogbo ògo, gba gbogbo títí ìgbẹ́mọ̀ tí mo gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ìwọ ọba tó ń jẹ́ èmi àìlè mọ́ bẹ̀rù. Ìtò ìwọ fún ìṣeré tó mú mi ṣeré bọ̀ láti ilẹ̀ wá. Ìjẹ́ pé o tún wá sọ̀rọ̀ àṣẹ tagbára sínú ayé mi láti lè pọ̀ ní agbára àti okun ju àti wá lọ. O tún sọ mí dálágbára nínú rẹ ju àti wá lọ, láti mọ ṣe rere ju àti wá lọ, láti mọ jèrè ju àti wá lọ, láti mọ tayọ ju àti wá lọ. Mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn forúkọ rẹ, bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ayé rẹ mo júbà rẹ, mo kan sáà sọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ìtorí pé láti ilẹ̀ wá, ìwọ ni Ọlọ́run ọba tó mú mi ṣe rere, àní pẹ̀lú agbára àtàṣẹ rẹ tó sì mú mi gbòòrò, tí wọ́n agbára tó fi jẹ́ Ọlọ́run, tó sì tì mí tí wọ́n agbára tó fi jẹ́ Ọlọ́run, àì tó mú mi tàṣe orí ayọ̀ ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Mo tún dúpẹ́ o, Olúwa, fún agbára àti àṣẹ rẹ tí wọ́n tún gbé wọ̀ mí, àní fún dẹ́yìn mi àtàgbára tí wọ́n tún dá sọ ayé mi, àní fún àtìlẹ́yìn tí wọ́n tún fún mi sẹ́, àní nípasẹ̀ agbára ọ̀rọ̀ rẹ tí wọ́n tún mú kéètì mi kọ́ gbọ́, àìlẹ́tù mi kó lápá inú ayé kó tún ní gbogbo inú ayé mi, ẹ̀ láti mo ṣe rere sájà ṣe ìjẹ́ pé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, àní ìbẹ̀rẹ̀ sí ní ṣe rere ju àti wá lọ, ìbẹ̀rẹ̀ sí ní tayọ ju àti wá lọ, ìbẹ̀rẹ̀ sí rógo ju àti wá lọ, ìbẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ju àti wá lọ. Ògo ní forúkọ rẹ, bàbá ọmọ mímọ́. Mo dúpẹ́, mo yìn ọ́ lógo, àní fún gbogbo ọ̀nà èyí tí wọ́n tún mú kó tún náà kó tún ṣe fún ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ju àti wá lọ. Ìbà rẹ Ọlọ́run òtítọ́, ìbà rẹ Ọlọ́run òdodo, ìbà rẹ arímọ̀yẹ̀ olóore ọ̀fẹ́ oníyọ̀run tó lógo jọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá gba ọpẹ́ àti ìyìn mi ní orúkọ Jésù, ọ̀yá gba ìyàtọ̀ pẹ̀ mi, mímọ́ mọ̀jọ, ògo, ògo, ògo ní forúkọ rẹ títí ìbẹ́bọ̀ yẹn tí mo gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Ọlọ́run, nítorí pé ní gbogbo ọ̀nà ni mo jẹ́ lẹ́ṣẹ̀. Ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún láti orí ìjọba bójú rẹ ní orúkọ Jésù, bá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú mo béèrè fún ológo tó di gbogbo ògo, ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá jì mí, bàbá sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa àwọn olúwa, ní orúkọ Jésù, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Àní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, bàbá ayé rẹ, èmi tí jẹ́ mímọ́ mi, àṣẹ ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Olúwa, nítorí pé ìwọ, àní ìwọ ni olótìtọ́, ìwọ olódodo, ìwọ lẹni mímọ́ jùlọ. Àní ẹlẹ́ṣẹ̀ lèmi ní gbogbo ọ̀nà. Àwáwí kò sí fún ju pé kí ni Olúwa bójú láti orí tẹ̀mí wá, ṣíjú àánú rẹ̀ wò mí, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ àtàṣe mi, Olúwa sọ mi di mímọ́. Tí gbogbo agbára ni tó fi jọ́dọ̀ bàbá ní orúkọ Jésù Kristi, ó yá ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Olúwa túbọ̀ mọ̀ ṣe arúgbó ní ayé mi sẹ́ bàbá ti bẹ náà, ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ pátá fún ògo àti inú ògo rẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa ṣe fún mi. Gbogbo ohun tí ń ṣe àkọsílẹ̀ búburú, ibi àdára pátápátá gbo, èyíkéyìí tá a kọ nípa mi àbí èyí tá a kọ àbí tá a tó lè mọ̀ kọ.
Gbogbo ẹ̀ kó di píparẹ́. Tí gbogbo tó fi jẹ́ gbogbo ẹ̀ kó di píparẹ́. Láì kú síbi kankan, gbogbo ẹ̀ kó di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun Olúwa ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn kẹfà tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú gbani jẹ́. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ènìyàn Sátánì àtàríkèrè àti ìjọba òkun wa gbogbo pátápátá. Kí ni gbogbo kòríta àti tí wọ́n ti rẹ́kẹ̀dẹ̀ ibi tí wọ́n ti parí iṣẹ́ sí. Ọlọ́run, ọ̀kọ̀ọ̀kan nínú ọ̀gbùn tó gbọ́dọ̀ ní pátágbára lórí ayé mi àbí orúkọ nǹkan ṣe tèmi mọ́, nítorí pé ìwọ sá ti rà mí padà ní iye kan tí ṣe májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú gbani jẹ́ ni. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa ṣe fún mi pátápátá tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Gbogbo tí ó fògo àti fún Ọlọ́run tí inú Ọlọ́run tó lè wà nínú ayé mi, kì í sọ̀rọ̀ nọ́mbà fẹ́ tipá ti kúkú wú wọn ti gbogbo ti gbogbo kó nínú ayé mi. Dáná sun wọn. Fà wọ́n ti gbogbo ti gbogbo kó nínú ayé mi. Olúwa, àìláìkú eruku kan fọ̀ wọ́n dànù kó nínú ayé mi. Sọ mí di mímọ́ pátápátá. Lẹ́yìn tó sọ mí di mímọ́, jẹ́ kí n jẹ́ ohun àmúyangàn fún ògo àti ìlógo rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Kí tí wọ́n á jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti ìlógo rẹ̀ fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún agbègbè gbogbo, ibi yòówù kó wù kí lè wà. Ìjọba ọ̀run pẹ̀lú kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa ṣe fún mi. Ju tàtẹ̀yìnwá lọ, Olúwa wá túbọ̀ mọ́ dá mi láre, kí n mọ́ ń dá láre gbà, kí túbọ̀ mọ́ dẹ̀ ń dá láre. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, nínú gbogbo yòówù kó wù tí mo bá ṣe. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun wa tún wá ṣe fún mi àti wá nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti ìgbéga àti ìṣelógo rẹ̀ àti ti ènìyàn gbogbo láti igun mẹ́rin àgbáláyé ayé wa. Ó yá kí túbọ̀ mọ́ níwọ̀n bá kó ṣe rí gbà lọ. Ìran rere pátá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ògo ìyìn kó sì mọ̀ jẹ́ tiẹ̀ bó jẹ́ tirẹ̀ lọ. Ìyẹn pé ní ọ̀tun kí ògo mi kó sì mọ búyọ, kó sì mọ ràn, kó sì mọ mọ́lẹ̀, kó sì mọ lágbára ní tuntun lójoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni mo béèrè fún. Èyí tí ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú rẹ̀, ẹ̀jẹ̀ agbára ni tó bá gbé ṣe májẹ̀mú àti kò sí ìrúbọ àti ìtumọ̀ lẹ́yìn rẹ̀ ni. Olúwa ṣe fún mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àní ṣe fún mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run nínú ẹ̀jẹ̀ yẹn. Bàbá, ayé mi kò jì mọ́ pátápátá nínú rẹ̀. Kí ni gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ ibi, àti gbogbo tí àwọn àkọsílẹ̀ búburú, èyí yóò kó òun ta kọ nípa mi àdára gbogbo pátá, àyè látọwọ́ ẹnikẹ́ni yóò wà, àbí tí a ti kọ, àbí tí a tún kọ, àbí tí a tún tún kọ, àtún lè mọ́ kọ ni. Àdúgbò ẹ̀ kó di píparẹ́, àdúgbò ẹ̀ kó di píparẹ́, àdúgbò ẹ̀ kó di píparẹ́ ní orúkọ Jésù Kristi. Àti ohun tá a kọ, àti ibi tá a kọ sí, àti ohun tá a fi kọ, àtọwọ́ tí ń kọ, àti ẹni tí bẹ̀rẹ̀, àti ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, ó yá wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Èyí tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ àti ètùtù àti ìrúbọ tí kò ṣe májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo tí ṣe májẹ̀mú gbalẹ̀ jẹ́ tí kò ṣe májẹ̀mú kan tó tún lè dojúkọ tó lè borí rẹ̀ mọ́ ni. Bàbá, ṣe fún mi nínú rẹ̀ tí gbogbo agbára tó fi jẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ó yá, àníké ni gbogbo ohun tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ènìyàn, àní gbogbo tí ń ṣe, àní gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ènìyàn kọ̀ọ̀kan, àní kòríta wo ni àní wọ́n ti parí iṣẹ́ ṣe. Ọlọ́run ayérayé Bàbá, ní orúkọ Jésù Kristi náà tẹ́tẹ́ ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́ àti lórí gbogbo ṣe tèmi mọ́. Nítorí pé kí ni àní ìwọ sá ti ra mi padà níye kan, n tí ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí kì í bàjẹ́, tí kì í sá, tí kò lábàwọ́n kankan. Ó Olúwa, àní ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ ní pàtàkì kan lórí ayé mi àti owó ṣe mọ́. Ìyẹn ní gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ènìyàn, àwọn ènìyàn búburú ni. Èyí tí gbogbo tí ń ṣiṣẹ́ àwọn kòríta tí wọ́n ti parí iṣẹ́ ibi tí wọ́n ti parí iṣẹ́ búburú ṣe ni. Èyí tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú, ogun ẹ̀jẹ̀, ogun ogun pátá, gbogbo pátá, tí ilé baba, tí ilé àti ẹbí, tàdúgbò, tàdá, àti ojúlùmọ̀ tíjọ́. Olúwa, àní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó yá Bàbá tí bẹ ní ọ̀run, ó yá àní ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní Káfárì rẹ̀. Ó yá, gbogbo àwọn nǹkan tí yóò fògo fún Ọlọ́run ayé mi, gbogbo ohun tó wà ní ayé mi tí inú Ọlọ́run dùn sí, yálà ní ohun tí mo ṣe àbí ohun tí mo sọ ni, ti pa ti kú, ó yá fà á gbogbo kúrò ní ayé mi, ó yá fọ̀ dànù kúrò ní ayé mi, kó má ṣe kù eruku kan tó kéré jùlọ ní orúkọ ti Jésù Kristi. Ayé mi kó di mọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀. Àní ayé mi kó di mọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀. Gbogbo ọjọ́ ayé mi kí n mọ jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run rẹ̀. Àní gbogbo ọjọ́ ayé mi, àní kí n mọ jẹ́ ohun àmú ohun ìdùnnú fún Ọlọ́run rẹ̀. Àní gbogbo ọjọ́ ayé mi kí n mọ jẹ́ tí Ọlọ́run ọmọ fọwọ́ rẹ̀ sọ̀yà nígbà gbogbo, àní fún ayọ̀ àti fún ìdùnnú, fún ògo àti ìlógo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní kí n tó wá jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀, àní fún ògo àti ìlógo rẹ̀ níbi gbogbo, ní àwùjọ gbogbo, ní agbègbè gbogbo, níbi gbogbo, fún ènìyàn gbogbo, níbikíbi ó kò kí n yẹ Jésù tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ìjọba ọ̀run pẹ̀lú àìkọ́mọ̀ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ ní Káfárì.
Ayérayé wá ṣe fún mi ní àkọ́tún àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni àìní orúkọ Jésù nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfà àti ìṣẹ̀jẹ̀ bá ti tuntun tó bá gbogbo àjẹmú gbanijẹ́ àti ṣe ìrúbọ tuntun àti yóò sí ìrúbọ tuntun mìíràn lẹ́yìn rẹ ni. Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ ti Jésù rẹ̀ ṣe oore ọ̀fẹ́, àánú àtòjú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti ìgbéga àti ìṣòro dálọ́ ìdáláre rẹ. Ẹ̀yà kí túbọ̀ ní wọn bá tuntun àti wá lọ, àìkí túbọ̀ ní wọn bá tuntun wá lọ, àìkí mọ́ ní wọn bá tuntun wá lọ, àìkí torí ògo àti ìlógo rẹ ṣe ayé mi akótúbọ̀ fọ́ tó bó ṣe fọ́ ní ògo lọ, àìníṣẹ́ ṣe ṣe àìkótúbọ̀ fọ́ ní ògo bó ṣe fọ́ ní ògo lọ, ìrere àìníṣẹ́ gbogbo ṣe ìfẹ́ àìní tí gbogbo ṣe tèmi àkótúbọ̀ kún fún ògo àtúntò bó ṣe kún fún ògo lọ. Bẹ́ẹ̀ ni àìní ní ọ̀tún ní ọ̀tún ògo ayé mi kó túbọ̀ bù yọ, kó túbọ̀ farahàn ní ọ̀tún ju rere tí àti wá lọ. Àìní gẹ́gẹ́ bí ọjọ́ àti òrùn ṣe ń yọ ní ọ̀tún lójoojúmọ́ pẹ̀lú àtìtagbára rẹ ni Olúwa, ẹ̀rí àìní kó túbọ̀ kún fún ògo tó ga tó tóbi jọ tẹ́lẹ̀ pé tó ń lójú wọn ìkó ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀ nígbà bó jẹ́ tirẹ̀ ìyẹn pé nípasẹ̀ jẹ́ àìní ọ̀pọ̀lọpọ̀ àyè àdìwó túbọ̀ ní ìgboyà àì láti mọ darapọ̀ bọ́ láti mọ bọ́ láti mọ ìṣìlú nínú ìfẹ́ rẹ. Bàbá àyà oore ọ̀fẹ́ àtàní àtòjú ẹ̀yẹ gbogbo bàbá rẹ Olúwa ní orúkọ ti Jésù Kristi tí wọ́n tẹ ìrìbọ̀ àti ìwẹ̀ nígbà tó ń yẹ aṣọ pátá ìtorí ògo àti inú ògo rẹ ògo ní fún ògo ẹ̀kọ́ òṣìṣẹ́ yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi, èyí tí yóò mọ mú mi jàǹfààní ìlérí àti májẹ̀mú rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé mi ju bí mo ṣe ń jàǹfààní rẹ̀ lọ nípa títí ṣe rere, nípa rírógo mi lọ. Àdúrà ọpẹ́ rẹ̀ rà, àdúrà agbára ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sínú ayé mi, àní ju àtẹ̀yìnwá lọ ní àmọye ìlọ́po. Olúwa, tún iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi ṣe. Èyí iná ẹ̀mí àti agbára wa tún dá sínú ayé mi ṣe. Wa tún iná ẹ̀mí àti agbára ní ayé mi láti pọ̀ sí, láti mọ jù pẹ̀lú agbára tó ga tó yẹ jọ, àní ní àmọye ìlọ́po ju àtẹ̀yìnwá lọ. Olúwa, àyè láti mọ ní tẹ̀síwájú rẹ tó ga tó ga tó tóbi jùlọ, àyè láti mọ jàǹfààní ìlérí àti májẹ̀mú rẹ lọ́pọ̀lọpọ̀ àyè ju tí àtẹ̀yìnwá lọ nípa ní tẹ̀síwájú rẹ tó ga àìní ṣíṣe rere, nípa ní tẹ̀síwájú tó ga tó tóbi jùlọ àìní rírógo mi lọ. Olúwa, àìní tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi ju àti wá lọ. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní orúkọ ya tún dánú ayé mi ní lọ́pọ̀lọpọ̀ àmọye ìlọ́po àìjú tí àti àwọn ọdún tó ti kọjá yòókù lọ. Ìtẹ̀síwájú rẹ tó ga tó tóbi jọ àìkó tó mọ̀ jẹ́ tèmi àìní jíjáde nínú ṣíṣe rere, ìtẹ̀síwájú tó ga tó lògo kó tó mọ̀ jẹ́ tèmi àìní rógo mi lọ nípa tí jàǹfààní ìlérí àti májẹ̀mú rẹ ni èyí tí wọ́n ti gbá àwọn ará ìgbàanì jáde orúkọ Jésù Kristi. Bàbá, àtúnlẹ̀ àti agbára rẹ dá sínú ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Àkọ́tún agbára àti ní ẹ̀mí rẹ̀ mo béèrè fún. Olúwa, wá tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi ní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún yòókù tó ti kọjá lọ. Wá tún nẹ́ẹ̀mí àtàgbára dá sínú ayé mi. Ọlọ́run, nínú ìṣeré mi kí túbọ̀ mọ́ tayọ ju bó ṣe tayọ lọ. Nínú rírògo mi lò ó yá kí túbọ̀ mọ́ tayọ nínú ìran mi pátápátá gbogbo, yá kí túbọ̀ mọ́ tayọ gẹ́gẹ́ bí Jábèsì ṣe tayọ ju gbogbo àwọn arákùnrin rẹ̀ lọ. Olúwa, kí bẹ̀rẹ̀ sí ní tayọ. Tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Bàbá, ó yá tún dá sínú ayé mi ní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún yòókù tó ti kọjá lọ. Ó yá tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi àní ní ìlú àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún yòókù tó ti kọjá lọ, tí gbogbo agbára tó fi jọ, tí gbogbo tó fi jọ lọ́nà àní torí májẹ̀mú àní nípa májẹ̀mú rẹ ni àní tó ti bá àwọn ọ̀rọ̀ ìgbàdàn àti àti tí yìí sọ yẹn àní tó pé májẹ̀mú rẹ tí ó wọ̀ kí yẹ tí kì í dání lórúkọ Jésù. Ya kébì túbọ̀ pọ̀ sí, kébì túbọ̀ tayọ àní nínú ṣíṣe rere àní gbogbo ojú ayé mi àní gbogbo àwọn ọ̀rẹ́ nínú nínú rẹ mi àní kébì ti tayọ àní rògòlò tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni àní gbogbo àwọn arákùnrin nínú rẹ mi lọ àní gẹ́gẹ́ bó ṣe Jábèsì àní tó tayọ gbogbo arákùnrin àní orúkọ Jésù Kristi. Ya kébì sí ní tayọ àní ṣe rere àní tayọ ju gbogbo ọ̀yọ́ nínú rẹ mi àní kébì sí ní rògòlò tayọ gbogbo ènìyàn lọ àní nínú rẹ pátá tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ní orúkọ Jésù. Ya tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá. Bàbá, ní orúkọ tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá nínú ayé mi àní kọjá ti gbogbo àwọn ojú òkú tó ti kọjá lọ. Ya tún nẹ́ẹ̀mí mímọ́ àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Àní nínú ṣe rere mi àní kébì kí mo tayọ ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run àní ju gbogbo ènìyàn nínú rẹ mi àní nínú ṣe rere mi àní kébì kí mo tayọ àní nínú ògo mi lò àní ju gbogbo rẹ tó kọjá ju gbogbo rẹ mi lọ àní nínú rẹ mi àní kébì sí tayọ nínú ògo mi lò nípa pàtàkì ṣẹlẹ̀ nínú rẹ mi pátá ní orúkọ Jésù. Ọba tún lẹ́mìí má tàgbẹ́rẹ́ dasún ayé mi àní tún lẹ́mìí má tàgbẹ́rẹ́ dasún ayé mi ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ní ìlọ́po àmọye Ju gbogbo àwọn ọdún yòókù tó ti kọjá lọ. Ọlọ́run, ọ̀yá, ju ti àtẹ̀yìnwá lọ. Ayé mi kó tó bọ̀ mọ́ fọ́n togotogo. Iṣẹ́ oúnjẹ òjò àti iṣẹ́ ìránṣẹ́ àti gbogbo iṣẹ́ tèmi kó tó bọ̀ fọ́n togotogo bó ṣe fọ́n. Iṣẹ́ rere mi, ìrógò mi lọ, ọ̀yá, àní kó tó wà fìdí múlẹ̀, kó tó wà gbòòrò, kó tó wà lágbára tó lọ. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi, oore tẹ́nikẹ́ni ò rí ṣe rí nínú ìran mi, àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran mi, káyọ̀ tó wá gbà mí láti mọ ṣe rere yẹn, gbogbo wọn kó tó mọ jẹ́ ṣe fún nípa agbára àti láì múra àkàndá nípa bá ju ti àtẹ̀yìnwá lọ. Gborúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo béèrè fún, bá yà gbé wọ̀ mí lójijì. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí rẹ̀ wá tún dá sínú ayé mi. Àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe bàbá, wá tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sínú ayé mi. Ọlọ́run wá tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sínú ayé mi. Nítorí pé ìwọ ni ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo. Ọ̀yá, àyè kó tó wá gbà mí tó àti wọn lọ láti mọ ṣe rere ju bó ṣe rere lọ. Àyè kó tó wá gbà mí láti mọ rúgbò ju bó ṣe rúgbò lọ. Àní ìṣe rere mi àti rúgbò mi, ọ̀yá, kó tó wá tayọ ju tàti wọn lọ. Ní orúkọ Jésù Kristi. Àní kébì ọ̀tá ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú mi, kó wá bẹ̀rẹ̀ sí jílò fún ti gbogbo agbára tó fi jọ pátá ju gbogbo ọ̀nà. Àní oore tẹ́nikẹ́ni ò gbé ṣe lọ, kó bẹ̀rẹ̀ sí di gbogbo ṣe fún ti gbogbo agbára tó fi jọ lọ́run náà. Àní àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe, àní nínú ẹ̀mí, kó bẹ̀rẹ̀ sí ṣe fún ti gbogbo agbára tó fi jọ lọ́run. Àní ju ti àti wọn lọ bàbá ní orúkọ Jésù Kristi. Àní ìwọ tí mo mi ṣe rere, ìwọ tí mo mi rògo lọ, àní ìwọ tí mo mi tayọ nípa agbára, àní kí ìwọ tí mo tayọ ju gbogbo lọ. Tó ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi pátá ní ìlọ́po máa ju gbogbo àwọn ọdún tó ti kọjá lọ. Èyí tí ẹnikẹ́ni ò ní ṣe láti lè ṣe dábìlẹ̀ dábìlẹ̀ ọdún kan fún mi mọ́. Olúwa tún ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi pátá ju àti wọn lọ. Olúwa, àní nínú ògo, àìkébè tó mọ fọjú bó ṣe fọ lọ. Nínú ṣe rere, àìkébè tó mọ fọjú bó ṣe fọ lọ. Àìnínú gbẹ̀gẹ́ tó mọ fọjú bó ṣe fọ lọ. Nínú àṣeyọrí ayọ̀ rere, àìkébè tó mọ fọjú bó ṣe fọ lọ. Ní orúkọ Jésù, ọba tún ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi. Àyà tún ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi. Tí gbogbo òní tó fi jọ lọ, àyà tún ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi. Àti gbogbo agbára tó fi jọ, àyà tún ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi. Èmi àní ìmọ̀ ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ọ, àyà tún dá sínú ayé mi ṣe. Àní gbogbo àyà tún ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi. Èmi àdé mọ́ àyà tún ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi. Àyà fẹ́ àjùlọ àti ọba agbára rẹ. Ayé gbogbo oṣù bẹ̀ jẹ́ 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 rẹ. Èyí náà ẹ̀mí àti agbára ni mo béèrè fún, àyà tún dá sọ ayé mi. Ọ̀yà nínú ògo, ọ̀yà kí mo tún mọ̀ pọ̀ sí bó ṣe pọ̀ lọ. Àìkí mo tún mọ̀ dá bó ṣe ayọ̀. Àìkí mo sọ àìní nínú rẹ mi, àìkí mo tún mọ̀ ṣe bó ṣe rẹ. Àìní ògo tẹ̀lé lórí òní, àkọ́bẹ̀ tó mọ̀ jílò fún bó ṣe pátá, àìjú bó ṣe jílò lọ. Àìní gbogbo rẹ tẹ̀lé lórí àkọ́bẹ̀ ti ṣe fún nípa agbára àṣẹ rẹ. Àṣẹ tẹ̀lé lórí àkọ́bẹ̀ ti ṣe fún pẹ̀lú ògo tó ga ní orúkọ Jésù, àtúndẹ̀ mi àtàgbẹ̀rẹ̀ ayọ̀ ìwé tuntun dá lọ. Ọ̀yà kó ògo yóò tún mọ̀ jẹ́ bó ṣe tọ́ ẹ̀mí ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Alágbára tó nẹ́mìí mímọ́ àti agbára dá sínú ayé mi. Ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, ó yá tún nẹ́mìí mímọ́ àti agbára dá sínú ayé mi. Nínú rẹ, wàá túbọ̀ sọ mi di àpáta dìgbòlù, iná àtàràjòrò nínú rẹ, láti mọ kọlù, láti mọ lọ̀lú, láti mọ jóru tẹ́rútẹ́rú. Gbogbo tí ń ṣe Sátánì àtàríkèrèkè rẹ̀, gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo pátá, tí gbogbo agbára rẹ̀ tó fi ń jẹ́ Ọlọ́run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa wá tún dá sínú ayé mi ní ju tàtẹ̀yìnwá lọ. Àní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún yòókù tó ti kọjá. Wá tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Wá tún iná ẹ̀mí àti agbára dá sínú ayé mi. Wá tún iná ẹ̀mí àti agbára dá sínú ayé mi. Wá tún iná ẹ̀mí àti agbára dá sínú ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìdùnnú rẹ̀, àìní àmọye ìlọ́po ju àtẹ̀yìnwá, ọ̀yá sọ mí di àpáta dìgbòlù. Iná àtàjò nínú rẹ̀, sọ mí di àpáta dìgbòlù. Iná àtàjò nínú rẹ̀, sọ mí di àpáta dìgbòlù. Iná àtàjò nínú rẹ̀, àì láti mọ kọlù, àì láti mọ lọ̀lú, láti mọ jóru tẹ́rù tẹ́rù láì kò sí mi kankan. Àìní èké tó bá kọlù mi àbí ohunkóhun kan ṣe tèmi, àìkọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Bàbá, àìtún ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi ṣe. Àní gbogbo tí Sátánì, àní gbogbo tí àríkèrèkè, gbogbo tí ṣe ègún, èpè àti májẹ̀mú rẹ̀, gbogbo tí ṣe ogun ẹ̀jẹ̀, gbogbo tí ṣe abẹ́rẹ́, gbogbo tí ṣe nana pátápátá ní orúkọ Jésù, akọ́bẹ̀ sí di kọlù àti lọ́lọ́lọ́ àti jíjó torí torí fún mi láì múni àkàndá ni. Àní gbogbo kó tó wà lójú ọ̀nà mi, àní fún ibi fún gbogbo lónìí, àní kọ́bẹ̀ sí di kọlù, kọ́bẹ̀ sí di lọ́lọ́, kọ́bẹ̀ sí di jíjó torí kọ́ àfún gbogbo náà. Èké tó bá kọlù mi àbí ohunkóhun kan ṣe tèmi, àní kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan mọ́. Àní ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ wá túbọ̀ tó dá sínú ayé mi nínú ọkùnrin wa. Nínú rẹ̀ sọ mi dá pátá ti gbòòrò, iná àtàjọ dòdò, àní ní láti mo ní tẹ̀síwájú tó ga tó ojú wa ní ògo àti nínú ìṣeré mi, àti mo ti lọ, àti ẹ̀sìn wa lórí orúkọ Jésù. Àtún ẹ̀mí àtàgbára ayé mi sọ́kọ́sá, àtún ẹ̀mí àtàgbára ayé mi, àtún ẹ̀mí àtàgbára sínú ayé mi sẹ́ ní ọ̀tún àti wọn lọ, ní àmọye ìlọ́po ju gbogbo àti òfin lọ ní orúkọ Jésù Kristi. Àìkí mo túbọ̀ jẹ́ àpáta dìgbò yìí dáta ju nínú pátá, àì láti mọ kọ́, láti mọ lọ, láti mọ jóru jóru jóru, gbogbo iṣẹ́ sọ́dà tàrí kéré, gbogbo ti yọ bùkún pátá, ètí ẹnikẹ́ni ò ní lè ṣe láti dádùn àbí láti lè dìrò àbí láti dènà láti ṣe bàbá tún lẹ́yìn àtàgbára sínú ayé mi, sọ́bi dá àpáta dìgbò yìí ní àtàjọ nínú pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Bàbá, tún dá sínú ayé mi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ lèmi béèrè fún. Ọlọ́run, tún dá sínú ayé mi. Nínú rẹ, wàá túbọ̀ sọ mí di ẹrù Àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀, á túbọ̀ sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá, èyí tí ẹnikẹ́ni àní kò tún tó bẹ́ẹ̀ láti yọ lẹ́nu mọ́, èyí tí ohunkóhun kan kò tún lè ṣí láti yọ mí lẹ́nu mọ́. Èyíkéyìí tó bá dán wò yọ mí lẹ́nu àbí ohunkóhun kan ṣe tèmi lẹ́nu, á di òkú pátápátá, á di àtẹ̀gbé àti àlọ́lórí pátápátá. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ojú àtẹ̀yìnwá lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódidi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Ayérayé bá túbọ̀ tún mi kí, àyọ̀ túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ní àmọye ìlọ́po ju tàtẹ̀yìnwá lọ. Nínú rẹ, ní orúkọ Jésù Kristi, kébì tó wá jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pátá nínú rẹ. Kébì tó wá jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pátá nínú rẹ. Àìní ohunkóhun àbí ẹnikẹ́ni agbára kágbára kan, àní kó má ṣe sí láti yọ mí lẹ́nu mọ́, àbí ohunkóhun kan ṣe tèmi lẹ́nu mọ́. Èyíkéyìí tó bá dán wò ní orúkọ ti Jésù Kristi, yẹ àní kó bẹ̀rẹ̀ sí fọwọ́ ara rẹ̀ ṣe ara rẹ̀, àní kó bẹ̀rẹ̀ sí ṣubú sílùú màtí tẹ́ra rẹ̀, àní kó bẹ̀rẹ̀ sí fi idà ara rẹ̀ para rẹ̀, àní kó bẹ̀rẹ̀ sí di gé wẹ́wẹ́ fún ara rẹ̀, àní kó bẹ̀rẹ̀ sí ru dájú ẹ̀ ti ìdálẹ́bi ara rẹ̀. Bàbá, àní tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ti gbogbo tó fi jọ Ọlọ́run ni, àti gbogbo agbára tó fi jọ, yà tún iná ẹ̀mí àti agbára dá sínú ayé mi, ti gbogbo tó fi jẹ́ ìbàdí mọ́, yà tún iná ẹ̀mí àti agbára dá sínú ayé mi sẹ́. Ní àmọye ìlọ́po ju àti wọn, yà tún iná ẹ̀mí àti agbára dá sínú ayé mi. Gbogbo ìjọba àti agbára yòókù àti tó bá pẹ̀lú ní ayọ̀ lẹ́nu, àní fún ọjọ́ pé ní ara, àní fáyà àní fún owó ṣe ní akọ́bẹ̀ sí fún aṣẹ rẹ̀. Ìyẹn pé nínú rẹ̀ àti sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pátá nínú rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pátá nínú rẹ̀. Èyí jẹ́ pé ẹnikẹ́ni àbí ohunkóhun kan àní kò tún gbọdọ̀ ṣe láti jẹ́ ìyọlọ àbí ìnira fún mi mọ́. Àní fún iṣẹ́ àbí sọ́yà fún ohunkóhun kan ṣe tèmi sẹ́. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá dán wò láti jẹ́ ìlọrin fún mi, àbí fáyé mi, àbí fún ohunkóhun kan ṣe tèmi, àní abọ́ ru dájọ́ ara rẹ̀, á sì mọ̀ di gídànù fúnra nípa ìmọ̀ àti ara rẹ̀, àní á sì mọ̀ fúnra rẹ̀, á sì mọ̀ di ìjẹ fúnra ẹ̀jẹ̀ fúnra kan tó fi hàn. Bàbá, tún lẹ́yìn àtàgbàrà dá sún ayé mi. Olúwa, tún lẹ́yìn àtàgbàrà dá sún ayé mi. Tí gbogbo tó bí àtún lẹ́yìn àtàgbàrà dá sún ayé mi sẹ́. Ní orúkọ Jésù, lẹ́yìn àtàgbàrà tún dá sún ayé mi, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pátá nínú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ bàbá àgbà, tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi ju gbogbo àwọn ọdún tó ti kọjá lọ. Bémi ṣe ń gbilẹ̀ tí mo sì ń tẹ̀síwájú nínú ìṣerere mi. Bémi ṣe ń gbilẹ̀ tí èmi sì ń tẹ̀síwájú nínú rírógo mi lò nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, Ọlọ́run. Gbogbo ibikíbi tí àwọn ògo mi há sí, gbogbo ibi tí àwọn ẹ̀tọ́ mi há sí, gbogbo ibikíbi tí àwọn ìpín mi wà, ìyẹn ni pé gbogbo àwọn ògo tí ń ṣe tàwọn ìran ìṣáájú tí ń ṣe àwọn ogún mi nì tó yẹ kó tẹ̀ mí lọ, tí ò tẹ̀ mí lọ ni, pátápátá gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún wọn pátá. Gbogbo àwọn tí ẹ̀tọ́ àti ìpín mi bẹ lọ́wọ́ wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí sáré, kí wọ́n bẹ̀rẹ̀ sí sáré tètè láti mọ kàn mí, láti mọ dẹ́tọ̀ mi padà fún mi ní tipá tìkúùkù. Gbogbo ìdíwọ́ àti ìdènà lójú ọ̀nà àti gba ẹ̀tọ́ àti ìpín mi àti ògo mi padà níbikíbi tó bá kù sí ni, ó yá kó gbiná dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ju tí àti wá ní àmọye lọ́pọ̀ bá tún dá sínú ayé mi. Àní tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi sẹ́. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Àní tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ní àmọye lọ́pọ̀ ju tí àti wá ló ti gbọ́ agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Àní bẹ́ẹ̀ mi ṣe títẹ̀síwájú rere tọ́ka tó tóbi tó lógo jùlọ. Àní ṣíṣe rere, àní rírógo mi lò, àní pàtí tayọ bàbá, àní orúkọ Jésù Kristi. Ẹ̀yà gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ṣe ìpè mi, gbogbo tí ṣe ògo mi yẹn, ògo táwọn ará gbẹ̀tọ́ ìkúrò tí olùjọ́ fi kún ni pátápátá, àyàgbọ́ ẹ̀kọ́ bẹ̀ sì dìgbà fún pátá ní orúkọ Jésù Kristi. Àgbẹ̀ ẹ̀kọ́ dìgbà fún pátá ní orúkọ Jésù Kristi. Àgbẹ̀ ẹ̀kọ́ dìgbà fún pátá ní orúkọ Jésù. Àní bí gbogbo àní tó bá àní orúkọ Jésù gbà fún pátá ní orúkọ Jésù. Gbogbo tó jẹ́ ìdíwọ́ ìdílé yà kó gbiná dànù báyìí. Àgbẹ̀ tó jẹ́ ìdíwọ́ ìdílé yà kó gbiná dànù báyìí ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́ gbogbo àwọn tí ẹ̀tọ́ àti pèmí káwọ́ ń bẹ ní káwọ́ wọn ni. Àìkú rẹ̀ sáré títí àti ọ̀dẹ́ tó padà fún mi. Bàbá, àìtó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sún ayé mi wá ní orúkọ Jésù. Àìtó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sún ayé mi ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Bẹ́ẹ̀ mi sì ń tẹ̀síwájú nínú ṣíṣe rere. Àìní rógo mi lò ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yà gbogbo tí ṣe ògo mi, àìgbogbo tí ṣe ìpè mi, àìgbogbo tí ṣe ẹ̀tọ́, gbogbo tí ṣe ayé mi níbi gbogbo àyà kó bẹ̀ sí gbà fún wa ta. Gbogbo tó lè bá jẹ́ ìdíwọ́ ìjìnlẹ̀ yà kó gbiná dànù. Àìgbogbo agbára tó lè bọ̀ àìgbogbo yà kó gbiná dànù ní orúkọ Jésù Kristi. Bàbá, àdètú gbogbo tí bẹ́ẹ̀ àwọn ètò àti pé mi lọ, àkówó ẹ̀sẹ̀ láti mọ kàmí láti mọ dẹ́tun padà fún mi. Àkówó kàmí láti mọ dẹ́tun padà fún mi. Bàbá, àtún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára dá sún ayé mi. Àìní ẹ̀mí àtàgbára mo bèrè fún àtún dá sún ayé mi tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù. Tún nẹ́ẹ̀mí àtàgbára dá sún ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún yòókù tó ti kọjá lọ, tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Mo ń fẹ́ agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ní ọ̀tun. Tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ó yá, Gbogbo tí ń jẹ́ ìkórè ayọ̀, ànító, àìṣẹ́kù, àní àkúnwọ́sílẹ̀ tó bẹ́ẹ̀ tí ẹ kò ní sí láti gbà, ìyá kó bẹ̀rẹ̀ sí di kó fún mi. Yẹn àwọn ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ìgbéga àti ìṣe rere rẹ. Èyí tí a ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé kíni ìbùkún rẹ ní mo nílà láì fi lálá kan ni. Ìjọ jẹ́ pé kíni ògo ìtẹ́nikẹ́ni òróró nínú ìran mi, àní fún èmi ìrọ̀rùn ní ọmọ bá dé láti mọ rí wọn lò. Ìjẹ́ pé gbogbo rere tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi rí, àní ìrọ̀rùn ní ọmọ bá dé lọ́dọ̀ tèmi láti mọ gbé àwọn rere ṣe lọ́mọye ìgbà ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́. Ìjẹ́ pé àṣeyọrí tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran mi, ìrọ̀rùn ní ọmọ bá dé fún èmi láti mọ ṣe àwọn àṣeyọrí àti ṣe rere yẹn ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso pẹ̀lú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn. Tó bẹ́ẹ̀ débi wípé kíni àmọye gba àwọn ènìyàn lọ́nà àmọye gba àwọn ènìyàn, àní wọ́n mọ jàǹfààní nínú rẹ̀ tí ayé tí wọ́n yóò sì mọ gba ìyípadà rere tó ògo yóò sì mọ jẹ́ tiwọ Ọlọ́run alààyè. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi. Àní bí èmi ṣe ń gbòòrò tí mo sì ń tẹ̀síwájú nípa agbára àti àṣẹ nínú ìṣeré àti nínú ìrògo mi lò. Olúwa, ìkórè ayọ̀ tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, ó yá kó bẹ̀rẹ̀ sí kó fún mi pẹ̀lú agbára tó fi ń jẹ́ Ọlọ́run rẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Àìlọ́ ìwà pọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára ìdánù ayé mi ṣe. Àní ní àmọye lọ́pọ̀ ju gbogbo àwọn ọdún tó ti kọjá lọ. Tún pọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára ìdásùn ayé mi. Olúwa, àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ, àti gbogbo àṣẹ tó fi jẹ́ Ọlọ́run rẹ. Àní èmi sáà ní tèmi ní tẹ̀síwájú rere nípa ṣíṣe rere. Èmi ní tẹ̀síwájú rere nípa rírí ògo mi lò. Bàbá, àní mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Àní ní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún tó ti kọjá lọ. Ó yá, tún iná ẹ̀mí mímọ́ àti agbára ìdásùn ayé mi ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn. Ìkórè ayọ̀ tó borí gbogbo ìkórè ni. Èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti agbára rẹ ni. Àní tó jẹ́ pé àní ju nínú ìran mi, ògo tẹ́nikẹ́ni ò rí rí, ayọ̀ àtàlàfíà àti ìdùnnú àní rọrùn. Àní ọmọ bá dé fún mi, àní láti mọ rí àwọn ògo yẹn lò. Àní ìṣòro tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi, ayọ̀ àtàlàfíà àti ìrọ̀rùn àti ìbùkún látó ga jùlọ ní ọmọ bá dé fún mi láti mọ gbá, láti mọ gbòòrò rere ṣe. Àṣírí tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran mi, àní àìrọ̀rùn, ayọ̀ àtàlàfíà àti ògo láti ọmọ bá dé fún mi, àní láti mọ gbé, láti mọ gbé, láti mọ ṣàṣeyọrí ayọ̀ yẹn tí gbogbo agbára tó fi lórúkọ Jésù àtún lẹ́mìí mímọ́ àtàgbàdà sún ayé mi. Àìtọ́ bẹ́ẹ̀ débi wípé àmọye gba àwọn ènìyàn, àìlọ́nà àmọye, lọ́nà àmọye gba ènìyàn, àìdógún àgbáyé, àìní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, èyí tí ayé tí wọ́n ló sì mọ̀ gba àyípadà rere, èyí tí ògo sì mọ̀ jẹ́ tiwọn lọ, àìtí ọ̀pọ̀lọpọ̀ sì mọ̀ yípadà sọ́dọ̀ rẹ̀ sẹ́, àní fún ògo àti ògo rẹ̀ sẹ́. Bàbá, àní tún lẹ́mìí mímọ́ àtàgbàdà sún ayé mi. Èyí lẹ́mìí mímọ́ àtàgbàdà ni mo bèrè máa tún dá sún ayé mi. Olúwa, àní bẹ́ẹ̀ mi ṣe ní tẹ̀síwájú rere ayọ̀, àní nípa ṣíṣe rere, bẹ́ẹ̀ mi ṣe ní tẹ̀síwájú rere ayọ̀, àní nípa rírògo mi lónìí. Bàbá, àní kórè àìjọ́lẹ̀gbẹ́ tó dojú wọn, àní nínú ayọ̀ àtàlàfíà àti ẹ̀mí gígùn, àní pẹ̀lú tó ayé akínbẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí. Àní tó bẹ́ẹ̀ débi wípé àní ní ògo tẹ́nìkẹ́ni ò rí nínú ìran mi, ayọ̀ àtàlàfíà àti ìrọ̀rùn mú bá jẹ́ fún mi ṣe, àní oore tẹ́nìkẹ́ni ò gbé ṣe nínú ìran mi, ayọ̀ àtàlàfíà àti ẹ̀kọ́ bá jẹ́ fún mi, àní àṣẹ tó ga tó tẹ́nìkẹ́ni ò gbé ṣe nínú ìran mi, àní àtàlàfíà àti ẹ̀kọ́ bá jẹ́, àní kó ògo yóò sì máa jẹ́ tirẹ̀ bó ṣe tirẹ̀, àní iye kó tó gbòòrò rere, àní nínú ayọ̀ àtàlàfíà àti gbòòrò, àní nínú ayọ̀ àlàáfíà àti gbogbo àti ìtura rẹ̀, Olúwa, àní kí mo ṣe gbòòrò rere, àní kí wọ́n pọ̀ nígbèga àní ṣeré ní ògo, ní wọ́n láti wà tí bùkún ìgbà gbogbo bá tún náà mi mímọ́ àtàgbẹ̀rẹ̀ aṣọ mi, iná mi àtàgbẹ̀rẹ̀ àtúndà ní ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, má sì gbàgbé, ìwọ lẹni tó dá tí ó sì pé àwọn ìran láti ìpilẹ̀ṣẹ̀ wá. Ìwọ lẹni tó sì ṣe wọ́n pẹ̀lú. Ìwọ lẹni kìíní àti ẹni ìkẹyìn. Súre sínú ayé mi. Tí gbogbo agbára èyí tó fi dá ohun gbogbo, tí gbogbo agbára tó fi pèsè ohun gbogbo, tí gbogbo agbára èyí tó fi pe gbogbo ìran láti ìpilẹ̀ṣẹ̀ wá, tí gbogbo agbára tó fi jẹ́ ẹni kìíní àti ẹni ìkẹyìn. Ọlọ́run, súre sínú ayé mi. Ọ̀yá, ju tàtẹ̀yìnwá lọ, ju bí òye mi àti ìmọ̀ mi àti ìrètí mi nínú rẹ lọ. Yá kí bẹ̀rẹ̀ sí ní ṣe rere, kí bẹ̀rẹ̀ sí ní rọ́gùn mi lò, kí bẹ̀rẹ̀ sí ní gbọ́ rere ṣe, kí bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí ayọ̀ tó ga tó tóbi jùlọ. Porúkọ Jésù tó ga tó tóbi, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, ìwọ Ọlọ́run ẹlẹ́dàá, àní olùpèsè ohun gbogbo, àní pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní gbogbo agbára tó fi jẹ́ Olúwa ni, àní tó yẹ pé kíni, àní ìwọ náà ni, àní kò lẹ́yìn rẹ kò sí ẹlòmíràn mọ́, àní ẹni tó dá ohun gbogbo, ẹni tó pèsè ohun gbogbo, àní tó sì ṣe ohun gbogbo pátá, àní ìwọ ni, àní ìwọ Ọlọ́run, ẹni tó pe gbogbo ìran kọ̀ọ̀kan, àní láti ìpilẹ̀ṣẹ̀ wá, bàbá, àní ìwọ ni Ọlọ́run, àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, ìbẹ̀rẹ̀ ni, àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní ìkẹyìn ni, ní orúkọ Jésù Kristi, ẹ súre sínú ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, ó Yà súre sínú ayé bàbá pátápátá ní orúkọ Jésù. Yà súre sínú ayé pátápátá ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Yà àní tẹ̀síwájú rere tó ga tó lógo tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lójú wọn ni. Àní kọjá ìwòye àti ìfojúsùn àti ọgbọ́n àti màtí òye àti ẹ̀dá gbogbo lọ. Yà àìkọ́bẹ̀sì jẹ́ tèmi àìnú ṣíṣe rere. Àìkọ́bẹ̀sì jẹ́ tèmi àìnú rírò kan mi lọ. Àní fojú ìwòye àti ìfojúsùn àti ìrètí èmi lọ́sẹ̀. Àìkọ́bẹ̀sì jẹ́ tèmi nínú ṣíṣe rere. Àìkọ́bẹ̀sì jẹ́ tèmi nínú rírò kan mi lọ. Gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àìrí ẹni tó dá ohun gbogbo, àìní tó pèsè ohun gbogbo, àìní tó sì pé àní ìran kankan, àìní láti pilẹ̀ṣẹ̀ wá, àìní tó sì tó tún wá jẹ́ ìyá ẹni kìíní àti ẹni kẹyìn ni. Ìjẹ́ pé kò sí ẹlòmíràn lẹ́yìn rẹ̀ ni bàbá, àní gbogbo agbára yẹn, gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni. Ó yá súre sínú ayé mi, ó yá fi sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi, ó yá fi súre sínú ayé mi, ó yá fi sọ̀rọ̀ àṣẹ tuntun sínú ayé mi, ó yá fi súre tuntun sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àìní tẹ̀síwájú tó ga tó lógo tó yàn bí tó ní ẹgbẹ́ tó lójú wọn ni. Ó yá kó bẹ̀ sí jẹ́ tèmi, àìní ṣíṣe rere, àìní rógó mi lò, àìní nínú ràn mi, ó yá àìní báyìí báyìí ní orúkọ Jésù Kristi. Ògo tẹ́nikẹ́ni orí àkọ́bẹ̀ ti dúró fún báyìí, àìní orí tẹ́nikẹ́ni ògbéṣẹ́ àkọ́bẹ̀ ti gbéṣẹ́ fún, àti tẹ́nikẹ́ni ògbéṣẹ́ àkọ́bẹ̀ ti fún, àìní gbogbo oyún rere tí mo ní àkọ́bẹ̀ ti gbé fún báyìí, ìrọ̀rùn àìní kọ́ mọ bájẹ́ fún mi láti mọ ṣe, láti mọ gbòòrò ṣe, láti mọ dára rere gbogbo tí mo fẹ́ dá ní orúkọ, láti mọ ní gbogbo tọkàn mi gbẹ̀fẹ̀ láti ní tí gbogbo agbára tí mo bá súre sínú ayé mi, ó yá sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, àìní sọ̀rọ̀ súre agbára sínú ayé mi sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo ń gbàgbé, Ọlọ́run súre sínú ayé Abraham. Abraham di alábùkún fún láì ṣe wàhálà àti ìdààmú kankan. Ọlọ́run súre sínú ayé Isaac. Isaac ó di alábùkún fún o láì ṣe wàhálà àti ìdààmú kankan. Bẹ́ẹ̀ náà ni Jacob. So kò sí ẹni tọ́lọ́run súre sínú ayé rẹ̀ tí ò ní di alábùkún fún. Kì í ṣe pé yóò di alábùkún fún nìkan, kò tún ní ṣe wàhálà àti ìdààmú kankan. Kì í ṣe pé kò tún ní ṣe ìdààmú àti wàhálà kankan o. Láti ibi gbogbo ni ó ti mọ rí ìrànlọ́wọ́ gbà. Ọgbọ́n ni wọ́n sì ran Dáfídì lọ́wọ́ títí tó fi dàbí, tó fi di ogun ńlá bí ogun Ọlọ́run. Ìrẹ́ ọ̀rọ̀ àṣẹ agbára tó lọ́n sọ sínú ayé Dáfídì ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ẹlẹ́dàá ohun gbogbo, olùpèsè ohun gbogbo. Gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run tó pé ìran gbogbo láti pilẹ̀ṣẹ̀ wá. Tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ẹni kìíní àti ẹni kẹyìn. Olúwa súre sínú ayé. Sọ ọmọ tó mọ ẹni kìíní àti ẹni kẹyìn pé lẹ́yìn rẹ̀ kò sóhun tó ṣe tẹ́nìkan tó lè ṣe mí lẹ́yìn rẹ̀. Ó sọ̀rọ̀, kò sẹ́ni tó tún lọ́rọ̀ mọ́ tó lè sọ lẹ́yìn rẹ̀ tí ó borí títí ẹ̀. Òun ló ní gbólóhùn ìkẹyìn tó ń bá ti sọ, sọ tán nìyẹn. Tó bá ti súre sọ, ó súre sọ ayé, kò sẹ́ni tí ó mọ̀ wọnú ogun kankan mọ́. Ìtumọ̀ rẹ̀ ni ẹni kìíní àti ẹni kẹyìn, ẹni tó dá ohun gbogbo, tó sì pèsè ohun gbogbo. Ìyẹn pé tẹ́nìkan bá ṣe ọ́ léṣe nínú tọ́lọ́run dá ni. Tẹ́nìkan bá ṣe ọ́ léṣe nínú ọ̀rọ̀ tọ́lọ́run sọ ni. So, tọ́lọ́run bá wá ti wá sọ tiẹ̀, ọ̀rọ̀ wo ló wá tóbi títí tí tó tó ti Ọlọ́run débi pé yóò jù lọ? Àbí aláṣẹ àbí alágbára wo ló lè pàṣẹ tí yóò sọ pé kíni, tí tọ́lọ́run fi títí tí yóò sọ pé òun ó borí tọ́lọ́run, àbí tí yóò sọ pé tí tọ́lọ́run kò lè fìdí múlẹ̀? So jẹ́ kí rẹ̀ kó ṣí láti lè gbàdúrà yìí dáradára. Tí wọ́n bá sá ti mọ̀ pé àdúrà yìí kò wúlò fún ọ, mò ń bẹ̀bẹ̀ ni, mò ń bẹ̀ ọ́ ni, wo, mò ń gbà fún mi, mò ń wòran. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, àní tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run tó dá ohun gbogbo, tó fi jẹ́ Ọlọ́run tó pèsè ohun gbogbo, tó fi jẹ́ Ọlọ́run tó pè ìran gbogbo wa, tó fi jẹ́ Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo ni. Ó yá fi súre kó sọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi. Ìtẹ̀síwájú tó ga tó lógo tó ní ẹgbẹ́ tó lójú wọn, ó yá kó jẹ́ tèmi pátápátá yányán nínú ìṣerere mi, nínú ìrógolo mi àti nínú gbígbé rere tẹ́nìkẹ́ni ò gbé ṣe nínú ìran mi, rírògo tẹ́nìkẹ́ni ò rí nínú ìran mi, àti ṣíṣàṣọ tẹ́nìkẹ́ni ò ṣe nínú ìran mi, ti gbogbo agbára rẹ̀, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run ẹlẹ́dàá gbogbo, àní ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, yá àní gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, èyí tó fi jẹ́ ẹlẹ́dàá ohun gbogbo ni, tó fi jẹ́ Ọlọ́run ni, tó fi jẹ́ olùpèsè ohun gbogbo ni, tó fi jẹ́ Ọlọ́run ni, àní ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo ni, tó fi jẹ́ Ọlọ́run ni, ẹni tó pé ìran kọ̀ọ̀kan ní gbogbo pátá, àní láti pilẹ̀ṣẹ̀ wá ni. Bàbá, ó yá, àní orúkọ Jésù, súre sínú ayé mi sẹ́, sọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi, ó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àní tẹ̀síwájú tó ga tó lógo tó tẹ̀ tó lẹ́gbẹ́ tó lójú wọn ni, àkótúbọ̀ jẹ́ tèmi, àní nínú ṣíṣe rere, àkótúbọ̀ jẹ́ tèmi, àní nínú rírò kan mi lọ, Kó túbọ̀ jẹ́ tèmi, àìní ṣíṣe rere, àìkó túbọ̀ jẹ́ tèmi, àìní nínú ògo mi ló tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé àìní orúkọ Jésù Kristi, àìní ìròyìn kò ní tó àfojúbà ògo tẹ́nikẹ́ni orí lòdì mi, àìní lọ́wọ́lọ́wọ́ báyìí àkóbẹ̀ sì jílò fún pátá, àìní orí tẹ́nikẹ́ni ògbéṣe nínú mi, àìní báyìí kó bẹ́ẹ̀ sì gbéṣe fún mi, àìní àṣọ tẹ́nikẹ́ni òṣè nínú mi, àìní báyìí kó bẹ́ẹ̀ sì ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Ayé mi iṣẹ́ àṣẹ ṣe ọjọ́ àti gbogbo ṣe rẹ̀, àìkó túbọ̀ fún bẹ̀rẹ̀ sí fọ́ inú ògo tó ga tó jọ àìkú pátá láti àkókò yìí lọ, àìkó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo tó ga tó tóbi jọ ní pátá láti àkókò yìí lọ, àní orúkọ Jésù Kristi, àní gbogbo ọ̀nà àìkébí ọmọ lékèsì àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni ọwọ́ ọ̀tún agbára rẹ ni àní kó túbọ̀ farahàn ní ayé mi, àní láti mo ṣe ẹwà ògo àti obìnrin, àní kó túbọ̀ jẹ́ tèmi kó àti ọjọ́ lọ ní orúkọ Jésù Kristi, àní olórí bàbá ìrànlọ́wọ́ yà kí n tó wọ́n ìgbà tẹ̀síwájú lọ. Bàbá ní orúkọ yà súre sílẹ̀ ìpolú àṣẹ tágbára ọ̀rọ̀ rẹ àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run, àní tó fi dá gbogbo ni, àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run, àní ẹlẹ́yà ní olùpèsè gbogbo ni, àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run, àní tó pé gbogbo ọ̀ràn gbogbo àti rẹ̀ wá ni, àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run, àní ìbẹ̀rẹ̀ àti kẹyìn ni yorùkọ yẹn bá súre sọ̀rọ̀ sọ̀rọ̀ àṣẹ tágbára tó ayé mi, ayé mi àkótó àbọ̀ gbòòrò kótó bọ̀ tàyè kótó bọ̀ gbélé tàṣẹ wà lọ, àìní ṣiṣẹ́ rere, àìní rògòmìnà, àìní gbogbo rere ṣe ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni, àìní tó bẹ́ẹ̀ débi àìní ògo tẹ́lẹ̀ lórí òní mi báyìí báyìí àkọ́bẹ̀ sì jọ fún mi, òrè tẹ́lẹ̀ ló gbéṣẹ́ lórí mi, àìní báyìí báyìí àkọ́bẹ̀ sì gbéṣẹ́ fún mi, àṣọ tẹ́lẹ̀ ló ṣe lórí mi báyìí báyìí àkọ́bẹ̀ sì ṣe fún mi pẹ̀lú ògo tó ga tó tó lẹ́gbẹ́ tó lójú wọn ṣe ní orúkọ Jésù àní gbogbo ọ̀nà àìkọ́bẹ̀ sì gbàgbọ́ àní bàbá lórí ìrànlọ́wọ́ àkọ́bẹ̀ sì gbà láti gbogbo wá sí gbogbo láti ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Bàbá yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àti àtàgbára sínú ayé mi torí ìgbà tó ń gbogbo rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, pẹ̀lú àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ tó fi jẹ́ Ọlọ́run gbogbo náà ni. Yàtúbọ̀ súre sínú ẹ̀, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi. Ayé mi kó túbọ̀ bọ́ gbáre ju bó ṣe gbáre lọ. Kó túbọ̀ bọ́ gbá iyì bó ṣe gbá iyì lọ. Ẹwà ògo rẹ kó túbọ̀ buyọ̀ nínú ayé mi bó ṣe buyọ̀ lọ. Ní orúkọ ti Jésù Kristi, mo dúpẹ́ pé o ti ṣe yìí. Ọwọ́ ayé òun padà. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ìpín mi, mo gbà padà. Gbogbo tí ń ṣe ogún mi, ìyẹn ògo ìtọ́ yẹ káwọn arágbá ìtọ́ yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú ni. Mọ̀ ń wádìí kí ló fà táwọn ò fi rí lò. No, no, ìtọ́ kàn mi, ìtọ́ kàn ní ògo yẹn. Nítorí pé kí ni? Ara àwọn ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ìran mi ni, ṣùgbọ́n n ò rí lò. Ìdí mo fi rí lò èmi ò mọ̀, èsì fẹ́ mọ̀. Ìtọ́ kàn mí ni pé títèmi yẹn kí àwọn ògo yẹn kó di lò fún mi. So àdúrà yìí tó dó lárí tó dá lórí sọ gbígbà, mo gba gbogbo Ọlọ́run gbọ́, mo sì gba gbogbo tí ń ṣe ògo mi àti ẹ̀tọ́ àti ẹ̀mí àti ìjọba ayé mi, mo gba gbogbo ẹ̀ padà ni. So tí o bá lè fi tara gba, ọwọ́ rẹ ló kù sí o. Gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ àti ìpín mi bẹ̀ ní kàwọ́ yín, ìfẹ́ mẹni tí ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí lórí arí ẹ̀bẹ̀ tí kìí láti mọ dá ẹ̀tọ́ mi padà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ bá pẹ̀lú ara gidi, ìyọnu tó ga tó kọjá òye yín látòkè wá ya kó ṣubú lù yín lórí ọ̀rọ̀ ayé mi débi pé ìsinmi kò ní sí fún yín títẹ̀ fi dá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi padà fún mi. Tó bá lè fi ìtara àti ìgboyà àti ìgbàgbọ́ gbà gbọ́, ó rí i pé gbogbo àwọn tẹ́ ẹ̀tọ́ rẹ̀ ń bẹ lọ́wọ́ wọn, wọ́n dá padà fún ọ. Ẹ mọ àwọn ti tèmi, ìwọ náà ò lè mọ àwọn ti tiẹ̀, ṣùgbọ́n wọ́n kàn mọ́ di pé wọ́n ṣe kíni, wọ́n dá àwọn ẹ̀tọ́ rẹ̀ padà fún ọ. Ìyẹn pé láti ilẹ̀ wa àwọn ìṣe rere kan bẹ tó yẹ kó ti ṣe, tó yẹ kí n ti ṣe, tí ì náfààní àti ṣe. Gẹ́gẹ́ bí tí wọ́n sọ, ibi tó yẹ kí n wà kọ́ ni mo wà, ipò tó yẹ kí n wà kọ́ ni mo wà. Àwọn kan ni wọ́n ń gbẹ́sẹ̀ lẹ́ẹ̀tọ́ mi láti ọjọ́ pé tí gbogbo wọn bá dá ẹ̀tọ́ yẹn padà, ó rí wípé kí ni ìṣẹ́jú kan. Ìyẹn ni ìyanu tí mò ń ṣẹlẹ̀ táwọn èèyàn máa ń wò pé, ah, ẹni ọ̀tẹ̀ ń jì ní tó pé wọ́n wò pé bò ní ìjọ kan sí kejì ìtàn yẹn yí padà lẹ́ẹ̀kan náà. No, no, no. Ó gbàdúrà dé bẹ́ẹ̀ ni, ó rí àánú Ọlọ́run ni, Ọlọ́run dá sọ̀rọ̀ ayé rẹ̀ ni. So gbogbo rere tá a ti jí lọ nínú ayé rẹ̀, gbogbo ògo tó yẹ káwọn ṣàjọ yẹ kí wọ́n lò tí wọ́n rí lò yẹn, àti dá padà fóun. Dandan ni káyọ̀ rẹ̀ kó yí padà láàrin ìṣẹ́jú kan sí kejì. Ó ti gbàgbé Obededómù ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, súre sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ̀ sínú ayé mi. Ayé mi kó mọ fọ̀ ní ògo ju bó ṣe fọ̀ ní ògo lọ láti ilẹ̀ wá pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀ nínú ayọ̀ àtẹ̀mí gígùn. Ògo ni forúkọ pé ó ti ṣe yìí. Ó wá yí òun padà. Mo pàṣẹ ni mi ò dá lábàá. Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín, gbogbo tí ń ṣe ìṣeré mi pátá, gbogbo tí ń ṣe ògo àwọn ará ìgbàanì tí ń ṣe àwọn ògo mi ni. Mo gba gbogbo ẹ̀ padà tẹ̀lé-tẹ̀lé. Gbogbo tí ń ṣe ìdíwájú rẹ̀ lójú ọ̀nà ẹ gbiná dànù. Ọ̀yá, gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi, ìpín mi bẹ níkàáwọ́ yín ni láti ojú títí pé ni. Èyí dábàá, mo pàṣẹ, ẹ bẹ̀rẹ̀ sí kàmílà lórí ayé ní orúkọ ti Jésù Kristi láti mú dá gbogbo ẹ̀tọ́ mi padà. Èyí tẹ́ bá pẹrẹ lágídí kì í gbọ́ kì í gbà. Èyí dábàá o, mo pàṣẹ ìyọnu tó ga kọjá ẹ̀mí yín.
Tẹ́ẹ̀ni nísìmí nítorí ọ̀rọ̀ ayé mi títí tẹ́ẹ̀fì dá gbogbo sí ẹ̀tọ́ mi padà tèrètèrè láì kú ẹyọ kan. Ọ̀yà kó bẹ̀ sí dé báyìí báyìí. Èyí gbàdúrà ikú fún yín, àní ẹ̀tọ́ tèmi tí ń bẹ lọ́wọ́ nìkan ni mo nídìí láti gbà padà. Tẹ́ bá dẹ̀ ní dá padà, ìyọnu àti wàhálà tó ga ju ẹ̀mí yín lọ lórí ọ̀rọ̀ ayé mi tẹ́ fi ní ìsinmi lálẹ́ tí tẹ́ fi dá padà, ọ̀yà kó dé bá yín. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, lẹ́ẹ̀kan sí o, àdébí gbóhùn sókè, àdébí ké o, mo béèrè fún ire rẹ àti àṣẹ àtagbára rẹ lórí ayé mi. Bàbá, súre sọ yìí pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run nípa sísọ̀rọ̀ àṣẹ àtagbára tó ayé mi. Ayérayé, súre sọ ibi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, àyè tó fi jẹ́ Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti ìkẹyìn ni, àní ẹlẹ́dàá gbogbo àti olùpèsè gbogbo ni, àní nípa àṣẹ àtagbára, súre sọ ayé mi tí gbogbo àṣẹ àtagbára rẹ ayé mi ní orúkọ Jésù Kristi. Àkótó fọdún ògo bó ṣe fọdún ògo lọ, àkótó fọdún ṣe bó ṣe fọdún ṣe lọ, àní gbogbo ṣe tèmi pátá, àkótó fọdún ògo bó ṣe fọdún ògo lọ, àní tẹ̀síwájú kó túbọ̀ tọ́ga tó lógo tó tó kó túbọ̀ jẹ́ tèmi nínú ṣíṣe rere, àní ológo mi ló ti wá tó fi jẹ́ ògo ní fún ẹgbẹ́ ọtí ṣe yìí. Ìjẹ́ mọ́ pa àṣẹ ní orúkọ ti Jésù Kristi, nítorí pé pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè èyí tó fi dáhùn gbogbo, tó sì pèsè gbogbo, tó fi jẹ́ Ọlọ́run tó pe gbogbo náà gbogbo ní àyè tó sì jẹ́ Ọlọ́run ìkẹyà àti kìnìún náà, àní bẹ̀rẹ̀ ṣiṣẹ́ rere, àní mo bẹ̀rẹ̀ sí rógo mi lọ, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí nípa agbára àti àṣẹ Ọlọ́run, nípa ṣíṣe, nípa ìrógo, àní nípa kíkọ́rẹ́, nípa gbogbo rere ṣe. Ìjẹ́ mọ́ pa àṣẹ gbogbo tí ṣe ògo mi, àní gbogbo ṣíṣe ẹ̀tọ́ mi, àní gbogbo ṣíṣe ìpè mi, àní gbogbo ṣíṣe ògo àwọn ará ìgbàlè títà àwọn ògo rere mi nì ètò àríkó tẹ̀mí ọjọ́ ìtẹ̀mí lọ́wọ́ ni. Ọ̀yá, mo gba gbogbo padà ní orúkọ tí Jésù Kristi. Àní gbogbo ìdíwọ́ àti ìdẹ́pọ́tà ẹ̀gbìn dànù, àní gbogbo ìjọba àtàgbára gbogbo tó wà lójú ẹ̀gbìn dànù. Àní mo gba gbogbo tí ṣe ògo mi padà ní orúkọ tí Jésù Kristi Násárẹ́tì. Mo gba gbogbo tí ṣe ẹ̀tọ́ àti padà ní orúkọ tí Jésù Kristi Násárẹ́tì. Mo gba ṣíṣe àṣírí padà ní orúkọ tí Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yá, gbogbo ìdíwọ́ ìjìnlẹ̀ gbogbo àní ẹ̀gbìn dànù, àní nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mígbà àtìtúra pẹ̀lú agbára àtìlẹ́yìn àti ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ẹ̀ dídílò fún wáyé, àní wọ́n bẹ̀ dídílò fún wọn. Ògo tẹ́nikẹ́ni òrìlò nínú ẹ̀, òrìlò tẹ́nikẹ́ni ògbéṣe nínú ẹ̀, àṣẹ tẹ́nikẹ́ni òṣèṣe mi, àyè gbàgbẹ́ láti mọ̀ ṣe báyìí. Àní mo bẹ̀ sí ní tayọ̀, bẹ̀rẹ̀ sí ṣe, mo bẹ̀rẹ̀ sí lógo, àní gbogbo ọ̀nà pẹ̀lú ayọ̀ àtàbàtẹ̀ mi àti ìrànwọ́ àti àtìlẹ́yìn ní orúkọ Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ àti pé mi bẹ̀rẹ̀ àwọ̀ yìí ni àyè tẹ́ sọ láti kó ní orúkọ Jésù. Mo pàṣẹ ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ dá padà fún mi. Àní mo pàṣẹ ní dábàá ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ dá padà fún mi. Àní gbogbo ẹ̀tọ́ àti pé mi bẹ̀rẹ̀ àwọ̀ láti wá ní orúkọ Jésù, mo pàṣẹ ní ẹ̀bẹ̀ dá padà fún mi ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀yin tẹ́ bá pẹ̀lẹ́ lágídẹ́ ní ẹ̀kọ́ ẹ̀kọ́ ní dá padà ní àṣẹ ní omi kò dábàá ní orúkọ Jésù Kristi. Ìwà láti dààmú àti fura àti yọnu tó ga jùlọ látòrí tẹ̀mí mọ́ wá, ẹ̀yin tó dé bá yé yín, èyí tẹ́ fi ní ìsinmi lórí ayé mi títẹ́ fi dẹ́gbẹ́ ẹ̀tọ́ padà, àyíkọ́ bẹ́ẹ̀ sì dé bá ní orúkọ Jésù, àyíkọ́ bẹ́ẹ̀ sì dé bá ní orúkọ Jésù, àyíkọ́ bẹ́ẹ̀ sì dé bá ní orúkọ Jésù. Àṣẹ ní orúkọ Jésù, bẹ́ẹ̀ sì dé bá ní orúkọ Jésù. Àyíkọ́ fi dá gbogbo tí ṣe ẹ̀tọ́ àti gbogbo padà fún tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Àyíkọ́ bẹ́ẹ̀ sì dé bá yín. Ẹ̀yin tẹ́ bá dákun ayé kọ́ tó gba ìtura àti wọ́n gba ìsinmi ní orúkọ Jésù Kristi. Àyè bẹ́ẹ̀ ní orúkọ Yorùbá, ògo sì jẹ́ tọ́lọ́run àlàyé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, Ọlọ́run ti gbé yín kalẹ̀ nítorí ti tèmi ni, kì í ṣe nítorí tẹlòmíràn. Láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi ni, kì í ṣe láti mọ wòran. Kò sì sí agbára kankan tó lẹ́tọ̀ọ́ àti dá yín dúró, nítorí pé àṣẹ àtàgbára Ọlọ́run alààyè ló gbé yín kalẹ̀. Ọlọ́run nínú àánú ló gbé yín kalẹ̀. Èmi náà sì ni àní a ti rà mí padà ní ẹ̀kan, mo ti di ọmọ àtàjogún Ọlọ́run alààyè. Ìdíwọ́ àti ìdènà kankan kò ṣe fún mi mọ́ láti mọ ṣe, láti mọ tayọ, láti mọ rógòlò. Ẹ̀yẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Ìran rere gbogbo tá kọ́ bẹ́ẹ̀ sì wá sí mo ṣe báyìí. Àṣírí ayọ̀ rere tó ga tó lògùn yọ kọ́ bẹ́ẹ̀ sì jẹ́ tèmi báyìí. Òrèrè gbogbo tó kọ̀ fẹ́ kọ́ bẹ́ẹ̀ jẹ́ tèmi. Ó yá, ọkọ̀ ayé mi kó tó bọ̀ buyọ̀ ní ọ̀tun ní rere pẹ̀lú ògo tuntun, pẹ̀lú ẹ̀rí rere tuntun, pẹ̀lú àṣeyọrí tuntun tó lágbára tó lógo jùlọ. Bí ọjọ́ àti òrùn ṣe ń yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ tí ẹnikẹ́ni ò lè dá wọn dí wọn lọ́wọ́ àbí gbé wọn pamọ́. Bẹ́ẹ̀ ni àìrí ẹ̀mí kó tó bọ̀ kún fún ògo tó ga tó tóbi jọjú àti wọn lọ. Ẹwà àtògo lọ kó tó bọ̀ bọ̀ náà bójú tó yà lọ. Gbogbo ìrànlọ́wọ́ táyé mi lórí akébẹ̀rẹ̀ sí ní rí wọn gbà báyìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àní àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi. Àní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi sẹ́lẹ̀ kejì. Àní mo ń tẹnu mọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Àní tọ̀dọ̀ Ọlọ́run láti orí tẹ̀mí mọ́ wa, mo tẹnu mọ́, mo padà ṣe ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì ayọ̀ oníṣẹ́ oníròyìn ayọ̀ mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ẹ bẹ̀rẹ̀ kí mi láti mọ tí àmì fún mi sẹ́, nítorí pé Ọlọ́run ti gbé yín kalẹ̀ láti mọ tí àmì fún mi, láti mọ mú ìròyìn ayọ̀ wá fún mi ni, láti mọ mú kó rere gbogbo ayọ̀ àìkọ́bọ̀jẹ́ ṣe fún mi ni, àìkọ́bọ̀ tó mi lọ́wọ́ ni. Mo pàṣẹ mi ní orúkọ ibẹ̀ kẹ́mi láti mọ tí àmì fún mi.
Àní láti àkókò ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo rírì ayọ̀, àní tí ọkàn mi gbogbo fẹ́ yà kó bẹ̀ sí tómi lọ́wọ́ ni. Àní gbogbo rírì ayọ̀, àní tí ọkàn mi gbogbo láti dá ní orúkọ bẹ̀ sí dá fún orúkọ Jésù Kristi. Àní orúkọ Jésù Kristi, àní ayé mi kó túbọ̀ fọ̀ nínú ògo bó ṣe fọ̀ nínú ògo lọ. Ayé mi kó túbọ̀ pọ̀ nínú ògo bó ṣe pọ̀ nínú ògo lọ. Àní ayé mi kó túbọ̀ buyọ ní ọ̀tun pẹ̀lú agbára àti àṣẹ ní ọ̀tun àti ọ̀tun. Àní pẹ̀lú ògo tuntun ní ojoojúmọ́, ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, gẹ́gẹ́ bí ọjọ́ àti òrùn ṣe ń yọ tí wọ́n sì ń yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, láì sí ìjọba ìtìlẹ̀ kankan tí ó ṣe gbé pamọ́ ni ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní tẹ̀síwájú àti gbéga tó ga tó lógo jùlọ, àìkó túbọ̀ jẹ́ tèmi tó ga tó ní agbára àti àṣẹ Ọlọ́run rẹ̀. Àìní ṣe jọjọ ní àwọn gbogbo ṣe pápátá ní orúkọ Jésù Kristi. Àyè kó tó àgbà mi ojú gbà mí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ̀rí ayọ̀ bí akótó kún fún ògo tó ga tó jùlọ, àní bó ṣe bí akótó kún fún ògo bó ṣe ní orúkọ Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà ń gèlè sẹ́yìn nínú ìròyìn ẹ̀mí ẹ̀bẹ̀ kábíyà tí mo jíṣẹ́ àmì fún iṣẹ́ ẹ̀bẹ̀ kábíyà tí mo ṣe àní gbogbo àwọn tó rí àti àtẹ ìmí náà àní ẹ̀bẹ̀ kábíyà tí mo ṣe ẹ̀bẹ̀ dáni wá sọ̀dọ̀ mi sẹ́ àṣẹ ní orúkọ rẹ̀ dáni wá sọ̀dọ̀ mi. Àní orúkọ Jésù mo pàṣẹ ẹ̀bẹ̀ dáni wá sọ̀dọ̀ mi. Ọ̀yá, àní gbogbo mi kíbi tí ẹ̀tọ́ àti gbogbo orúkọ Jésù ẹ̀ lábẹ́ kọjá lọ ẹ̀kọ́ gba gbogbo ẹ̀jọ́ àfún ní orúkọ Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà gèlè sẹ́yìn kọjá lọ sí gbogbo tí àwọn àti pé ẹ gba gbogbo ẹ̀jọ́ àfún ní orúkọ láti mọ kó lèmi lọ́wọ́. Àní nínú ayọ̀ àtàlàfíà àti dúdú ní orúkọ Jésù, ó bẹ̀rẹ̀ sí di fún pátá. Àní àtàlàfíà àti dúdú àti ó bẹ̀rẹ̀ sí di fún pátá. Gbogbo ògo àti ó sì máa tuntun lọ́run ẹwà ògo lọ nínú ayé mi wọ́n bẹ̀rẹ̀ sí buyọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo jáde mi, àní nínú ògo ní látàgbára àní mo bẹ̀rẹ̀ sí ní fún àmọ́ sí gbilẹ̀ nínú ògo sì jẹ́ tọ́lọ́. Bẹ́ẹ̀ ni orúkọ yìí padà aṣọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ìka ènìyàn, ẹni bí ẹni búburú ni, èmi ò ní nǹkan ṣe pẹ̀lú ayé yín. Ẹ̀yin lẹ mọ̀ ìdí tẹ́ fi yan iṣẹ́ ibi láàyò. Ṣùgbọ́n ohun kan tó ṣe pàtàkì ní fún mi tí mo fẹ́ kẹ́ mọ̀ ni wípé èmi ò sí náà tẹ́ tún lè mọ yọ lẹ́nu mọ́, àbí nínú àbí tẹ́ lè mọ gbógun tì mọ́, àbí gbógun tí ohunkóhun kan ti ṣe tẹ̀mí, àbí ní ohunkóhun kan ti ṣe tèmi lẹ́nu, yọ lẹ́nu àbí ní lára mọ́. So tẹ́ bá kọ̀ tẹ́ ní ẹ̀jáwọ́, Fáráò parun lójijì ni o nínú òkun pupa. Àwọn tí wọ́n gbèrò ibi sí Dáníẹ́lì nínú kìnìún ni wọ́n parí sí, àti àwọn àti ẹ̀yà àtàwọn ọmọ wọn. Ọ̀yá, àti ẹ̀yin àti ilé àti gbogbo agbára yín àti ìjọba àti ìgbìmọ̀ yín àti pẹpẹ yín, ìparun òjijì ó dé bá yín báyìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o, kì í ṣàbá ní orúkọ Jésù Kristi. Àní láti inú májẹ̀mú àtàgbára Ọlọ́run alààyè wá, èyí tí a kọ́ wípé kíni àti fi agbára àti àṣẹ fún mi láti fàtu àti láti fàlulẹ̀, àní gbogbo tí wọ́n bá dé láyé, àní àwọn òde lọ́run. Ìjẹ́ mo para àṣẹ ní agbó tí wọ́n bá tó yà ó tù lọ́run. Ìjẹ́ mo para àṣẹ nínú májẹ̀mú àtàgbára Ọlọ́run àyà ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ìka ènìyàn ẹni bẹ́ẹ̀ ni búburú tẹ́ ní ẹ̀ kò ṣetán láti jáwọ́ ní gbogbo tí ń ṣe ibi, àní fún ìyọlẹ́nu, àní fún ayé mi àbí ohunkóhun kan ti ṣe tèmi. Mo pa àṣẹ ní orúkọ Jésù, ìparun jíjẹ ó dé báyìí báyìí. Àní Fáráò parun lójijì, àti ẹṣin àti ẹlẹ́ṣin àti gbogbo ogun rẹ̀. Àní nítorí pé kíni wọ́n kọ̀ àní láti jẹ iná àwọn ọmọ Ísírẹ́lì láti délẹ̀ ìlérí. Àní bẹ́ẹ̀ ni àní àwọn tí wọ́n kọ́ àwọn jọpọ̀ níbi ní búburú fún Daniel láti lọ sínú òkè náà, àti àwọn àtàwọn ọmọ àti gbogbo agbára wọn, inú òkè ni wọ́n parun sí. Ǹjẹ́ mo pàṣẹ ìparun òjijì tí gbogbo agbára àti ìjọba àti ilé àtọ̀rẹ́ àti gbogbo pẹpẹ yín àti gbogbo kórajọpọ̀ yín àti gbogbo gbogbo ní orúkọ Jésù yá, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní parun báyìí. Nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ páwọn ní iṣẹ́ bí, nítorí pé ẹ kọ̀ láti jẹ̀yìn láti mọ ìyá mi àbí ohunkóhun kan ṣe tèmi lẹ́nu. Mo pàṣẹ, mo dá èyí dábàá, àní ẹrun dànù, àti ẹ̀yin àti ilé àti gbogbo àní orúkọ Jésù ẹrun dànù. Àní ìparun òjijì ó dé bá yín, ìparun òjijì ó dé bá yín, àní ìparun òjijì ó dé bá yín ní orúkọ Jésù. Mo ní ìparun òjijì ó dé bá yín, àṣẹ ní kí ìparun òjijì ó dé bá yín ní orúkọ Jésù. Àní èmi ò dábàá sí, mo pàṣẹ ní orúkọ Jésù, ìparun òjijì ó dé bá yín. Yá, ẹ ṣòfò dànù, ẹrú dànù, ẹ ṣòfò dànù, ẹrú dànù ní orúkọ Jésù. Mo ní ẹ ṣòfò dànù, ẹrú dànù ní orúkọ Jésù. Ògo yẹn láti jẹ tọ́lọ́ pátá. Àní orúkọ Jésù pé Ọlọ́run ló ní ògo, àní ló ní, àní kì í sí gbogbo ẹ̀pẹ̀lẹ́ bẹ́ẹ̀ ni kì í fẹ́ fẹ́. Àní ẹrú dànù, ẹ ṣòfò dànù, ó gba gbogbo, àní gbogbo tí bẹ́ẹ̀ ṣe ayé mi ò sí dàdúró, kò sí jùlọ, kò sí nira mọ́. Iṣẹ́ ìṣòṣò àgbo tèmi kò sí dàdúró, kò sí jùlọ, kò sí nira mọ́. Àní gbogbo tí a pẹ́ ní ìyọnu dànù àti ẹrú dànù, ẹ bẹ̀rẹ̀ sí rú dànù, ẹ bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ ni orúkọ yìí padà, ògo sì jẹ́ tọ́lọ́ pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ìjọba, agbára, àṣẹ rẹ̀, títóbi rẹ̀ á túbọ̀ sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀ lọ láti mọ kọ́ mi, láti mọ kọ́ wa, láti mọ tọ́ mi, láti mọ tọ́ wa, láti mọ fi tóbi agbára hàn nínú ayé mi àti nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí jẹ́ kí n mú báyìí ní wípé kí ni àwa yóò ní dìjà, èmi yóò kò sí wà kí n mú wàhálà dání. So tí wọ́n bá kó, tí wọ́n bá pè tèmi nìkan tí mo tún pè papọ̀, ìwọ tó bá ní tí àwọn tí wọ́n bá ṣe èmi nìkan, ó tún wọ́n pè sọ gbogbo àwọn tí wọ́n ṣe kí ni tí ó kàn wọ́n náà, àwọn náà mọ̀ wí bẹ́ẹ̀, ó ti di àwa nìyẹn. Àwọn tí ó kọ̀ọ̀kan wọn nísìn kò.
Kò ní mi ò ní sọ pé sọ kí ló tó sọ pé àwa ṣe tí yóò mú ìjà dání. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àṣẹ agbára ìjọba títóbi rẹ, ìwà láàyè rẹ, ọwọ́ ọ̀tún agbára rẹ, ó yá, wàá túbọ̀ fi darapọ̀ mọ́ àbòṣe lọ, wàá túbọ̀ gún wa láàrin bó ṣe wà tí gbogbo àwọn agbára rẹ ìjọba àti àṣẹ rẹ wọ̀nyí láti mọ kọ́ wa, láti mọ tọ́ mi, láti mọ darí wa, láti mọ darí mi, láti mọ fi tóbi rẹ hàn nínú ayé mi àti nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tí a gbọ́ tá a wá tá a ń farahàn nígbà gbogbo níwájú rẹ, yálà wa tá a wà níbí àti gbogbo àti wọn gbọ́ àti wọn wò wá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run, èmi àìlè mọ́ bẹ̀rù ni ayé rẹ, bọ́bọ́ mẹ̀mí mímọ́, ìjọba rẹ, agbára, àṣẹ títóbi àti wàhálà rẹ, ọwọ́ ọ̀tún agbára àtúbọ̀ sọ̀kalẹ̀ bó ṣe kalẹ̀ lọ, àtúbọ̀ fi tóbi rẹ bó ṣe fẹ́, àtúbọ̀ àjò rẹ bó ṣe fẹ́, àtúbọ̀ jẹ́rìí wàlẹ̀ bó ṣe wà rẹ, àtúbọ̀ yẹn àgọ́ bó ṣe àgọ́ ní orúkọ Jésù Kristi. Àìrí àti èmi àti gbogbo àwọn kan táwọn àti gbogbo àti wọn gbogbo àti wọn wà, Olúwa, ayé wa kó túbọ̀ gba ìyanu bó ṣe gba ìyanu, àtúbọ̀ súre sún bó ṣe sún, àtúbọ̀ bùkún ayé bó ṣe bùkún, àtúbọ̀ ṣe lógo bó ṣe, àtúbọ̀ mú ẹwà ògo àti ọ̀rẹ́ búyọ̀ ní ayé bó ṣe kọ̀ọ̀kan bó ṣe búyọ̀ àti ayé mi ṣe bàbá àìnú ayé gbogbo àwọn àyànfẹ́ àtàwọn àtàwọn àbí àtàwọn tí wọ́n gbọ́ àti wọ́n wọ̀ ayé rẹ̀ kó túbọ̀ pọ̀ ní ògo bó ṣe pọ̀ ní ògo lọ, kó túbọ̀ pọ̀ ní àná bó ṣe pọ̀ ní àná, kó túbọ̀ pọ̀ ní láti wá bó ṣe pọ̀ ní àná lọ. Ẹ̀rí rere ayọ̀ tó ga tó lògo àríkẹ́ni kọ́kọ́ kó túbọ̀ rí jẹ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní orúkọ tí Jésù Kristi. Ọ̀yá, àní orúkọ Jésù àgún wá sáàrin wa tí gbogbo agbára tó fi jẹ́ lọ ẹ̀ súre sún ayọ̀ ọmọ súre sún ayọ̀ àjọ tó yọ ìgbà ṣọ àní yọ̀ọ̀la àti yọ̀ọ̀tún àwọn ọjọ́ wájú àtúbọ̀ jẹ́rìí wà lẹ́gbẹ̀ẹ́ jẹ́ ká túbọ̀ rọwọ́ ìyanu àtẹgbẹ́rẹ́ bó ṣe lọ, àtúbọ̀ bọ́ parí bọ́ ṣe jẹ́ ká túbọ̀ tóbi rẹ̀ bọ́ ṣe nínú ọ̀rọ̀, nínú orí, nínú àgbà, nínú gbogbo pátá. Bàbá fi àjọ àti bàbá rẹ̀ hàn, ògo kó sì mọ̀ jẹ́ tiẹ̀ nígbà gbogbo. Òṣìṣẹ́ tó pé èyí ti rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepayọ̀ tuntun mìíràn tó tún ṣe inú ayé mi láti mú ìtẹ̀síwájú rere bá ayé mi, pàápàá jùlọ fún gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ìkíní àti ìkẹyìn, aláṣepé ohun gbogbo ni àti olùdó gbogbo tó tún fi mú kí ayé mi kó tún ní ìpìlẹ̀ rere, ìpìlẹ̀ rere, ìtẹ̀síwájú rere àti ìṣeré rere. Bàbá, gba ọpẹ́ àti mi àdúrà ọpẹ́ dáadáa ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ. Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀, mo dá gbogbo padà, mo mọ̀ sọ pé ògo, ògo, ògo ìyẹn láti forúkọ rẹ. Èyí fún àṣepẹ́ rere tó ga tó lógo tó tuntun ṣe nínú ayé mi, fún iṣẹ́ ìgbàlà rere tó ga tó tóbi tó tuntun ṣe nínú ayé mi. Àìrírí ọjọ́ tuntun ní tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run tó pé ìtẹ̀síwájú tó ga tó lógo tó tún ti jẹ́ tèmi ní ọ̀tún àti wọn lọ. Ẹwà ògo tó bẹ̀rẹ̀ sí fún àwọn ẹ̀jẹ̀ àti wọn lọ. Ayé bẹ̀rẹ̀ sí ti gbà mí nípa agbára àtàṣe láti mọ gbé, láti mọ fọ ní ògo ṣe rere àti wọn lọ. Bẹ́ẹ̀ ni àìní gbogbo gbàdé gbogbo ọjọ́ èmi ó túbọ̀ tí ní ògo bọ́nú ògo nígbà bọ́nú gbàjọ àti wọn lọ ni. Òṣìṣẹ́ Ọlọ́run ayé rẹ, bàbá mẹ̀mí mímọ́, àtúnjọ gba ọpẹ́. Olúwa gba ẹ̀yẹn. Èyí fọwọ́ ọ̀tún agbára èyí tó tún fi gbé mi lójú àti wọn lọ. Bàbá, àìrí fún ara rẹ tó lógo tó tún fi ayé mi láṣẹ ìjẹ́ pé ẹwà ògo àti ògo tó bẹ̀rẹ̀ bú ẹ̀rọ ayé yóò tún mọ bú ẹ̀rọ àti wọn lọ. Òṣìṣẹ́ Ọlọ́run ayé mọ̀ Olúwa fẹ́jọ gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Tirẹ̀ ni ògo, tirẹ̀ ni bàbá. Mo júbà rẹ, mo kan sára sí ọ, mo sọ pé ní gbogbo ọ̀nà o mọ̀ ṣe, ní gbogbo ọ̀nà ògo ní forúkọ, ní gbogbo ọ̀nà o mọ̀ ṣe, ní gbogbo ọ̀nà ògo ní forúkọ tí ayé rẹ mọ̀ yóò ní mọ̀ gbórúkọ rẹ ga. Ètò pé láì àti láì àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin ni, àyìn tí gbogbo agbára tó fi jẹ́ ẹni olùdá ohun gbogbo àti olùpèsè ohun gbogbo ni, àìdẹ́ tó pè é rẹ gbogbo ni. Ayé mi ń fọdún ògo, yóò sì mọ fọdún gbogbo nígbà gbogbo. Àìní àti láíláí bẹ́ẹ̀ ni kò sì ní wálẹ̀ mọ́. Èmi yóò sì mọ tayé mọ̀ sílẹ̀ kẹta ní gbogbo wọn ní rere ni àní ṣe rere yóò sì mọ jẹjẹ mi ní gbogbo ọ̀nà. Ògo, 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 ìyìn ní forúkọ rẹ. Òṣì àìmọ̀ ìmẹ́ta kan gba ọpẹ́. Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah. Ìyìn, ògo, ọlá àti pé ní fún wa lókè ọ̀run. Ẹni tó gbọ́ tèmi, tó ń gbọ́ tirẹ̀, tó sì súre sínú ayé wa ní ọ̀tun lójoojúmọ́ nígbà gbogbo, yóò sì mọ súre ayọ̀ àti ògo sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí ayọ̀ wa yóò sì mọ búrẹ́kẹ́, yóò sì mọ pọ̀ sí ní gbogbo gbà ní ọ̀tun ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìyìn ọlọ́jọ́ kan ní láàárín oṣù, ìyẹn 15 oṣù, ẹ má jẹ́ ká gbàgbé. A rí i pé kí ni ó ti súnmọ́lé ní orúkọ ti Jésù Kristi. Kó tó dìgbà yẹn àti ní ọjọ́ yẹn àti lẹ́yìn ọjọ́ yẹn, ẹ̀rí wa yóò mọ pọ̀ sí, yóò sì mọ lékè sáà lójoojúmọ́. Ẹwà àti ògo rẹ̀ yóò sì mọ búyọ nínú ayé wa ju bó ṣe búyọ lọ. Má ṣe gbàgbé ìgbàgbọ́ rẹ, ayọ̀ rẹ àti dídùn rẹ, ìyá mú dání láti fi yin Ọlọ́run lógo níjọ́ yẹn. Ìyẹn pé láti àkókò lọ bẹ̀rẹ̀ sí dárayá, bẹ̀rẹ̀ sí fún àwọn gbogbo tí ń bẹ ní àgọ́ ara rẹ láàyè láti lè bẹ̀rẹ̀ sí train ara wọn, láti lè mọ gbáradì, láti lè yin Ọlọ́run lógo ní ọjọ́ yìí tí ń ṣe ìyẹn ẹ̀kan láàárín oṣù yẹn, 15 oṣù. So wá pẹ̀lú ọpẹ́ tó sanra láti inú ọkàn rẹ wá, ìjọ pé èyí lọ́lọ́run béèrè, ọpẹ́ àtinúwá ni. Ohunkóhun tó bá lè fi yin Ọlọ́run ni fi yin Ọlọ́run lógo. Àtẹ́wọ́ ni, ijó ni, orin ni, wò ó fi yin Ọlọ́run lógo. Gbọ́ mi, ohun tọ́lọ́run ń béèrè fún òun ni ìyìn láti inú ọkàn wa nínú òtítọ́ àti nínú òdodo pẹ̀lú ayọ̀ tó ga tó tóbi jùlọ. Kì í ṣe wípé mo mọ jójó jù àbí mo lè kọrin jù, no, no, àbí mo lóhùn tó dára jù. So ọ̀rẹ́ mi, orí ijó mélòó ni mo lè jó? Ìyẹn ìgbà kan lélẹ́yìn wípé mò ń jó. Ṣùgbọ́n nísìnyí, ijó mélòó ni mo fẹ́ jó? Èyí tí mo lè jó náà ni mo ti ń jó yẹn. Ohùn náà dà?
So gbọ́, ntọ́lọ́run nídìí ní kó yìn láti inú ọkàn rẹ wá. So kò jù báyìí lọ. Kó tó dìgbà yẹn, ojú ẹ̀jẹ̀ mo tẹnu mọ́lẹ̀ kan sí pé eré ayọ̀ tó lógo tó ga jùlọ ó ti bẹ̀rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi. Òmíràn tó dàbí ẹni pé ìjọba ọ̀run, má fi yẹn ṣàwàdà. Má jẹ́ kí ohunkóhun kan kó mú ọkùnrin ìjọba Ọlọ́run lórúkọ Jésù Kristi. Agbára àti okun àti oore-ọ̀fẹ́ tí èmi àti ẹni láti lè fi ìjọba ọ̀run ṣe, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Ní orúkọ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo àti ọlá la dá padà sọ́dọ̀ rẹ, sọ wípé o ṣe gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn títí ayé. Àwọn làwọn sì mọ iyọ̀ láwọn gbórúkọ àtàwọn àtàwà níbí àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà, ògo ní forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó sọ wa dà. Bá a ṣe ń tẹ̀síwájú, à ń tẹ̀síwájú nínú ògo tó ga, nínú ìṣe tó ga jọjọ, àì nínú àṣírí tó lẹ́gẹ́, tí ò lẹ́gbẹ́, tí ò ní òdiwọ̀n. Bẹ́ẹ̀ ni ẹwà àtògo náà búyọ nínú ayé wa, yóò sì mọ gbòòrò, yóò sì mọ mọ́lẹ̀ sí nígbà gbogbo. Ayé ni kò sì ní mọ̀ nǹkan àti àwọn láì àti láéláé. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Oore ọ̀fẹ́ àti àánú tó ga tó ní tó gbòòrò, ìdáfilè délé ọ̀run yọ̀ǹda rẹ̀ fún wa pátápátá. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ó sì jẹ́ tọlọ́run rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlókè.
Amen. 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 Amen.